Sọ̀rọ̀ sókè jọ̀ọ́.
Torí kókó yọyọ ó gàlágà jù.
Torí wọ́n ń gbọ́ ẹ kárí ayé o, Kọ́dírì.
Torí kókó yọyọ ó gàlágà jù.
Ẹ wo ètò yìí dá, ó ń fún ní lóye wàláyì.
Torí kókó yọyọ ó gàlágà jù.
Oníṣẹ́ ọwọ́ ń gbọ́, ìyálọ́jà ń gbọ́ Kọ́dírì.
Torí kókó yọyọ ó gàlágà jù.
Kọ́dírì Hamzat lẹ́ni tọ́lọ́run rán òye o.
Torí kókó yọyọ ó gàlágà jù.
Ìyáwó yáwó kàṣà ìyáwó yáwó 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 ìyáwó yáwó kàṣà.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má bínú pé bóyá ó fẹ́ pẹ́ wá díẹ̀, technical issue òun nìkan tí ó ṣẹlẹ̀ náà. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ ti wà lórí ìlà, ẹ jẹ́ ká mọ̀. Tó bá jẹ́ pé voice yẹn ti clear, ẹ jẹ́ kí n fún Prophet Ológunlolúwa, kí n fún wọn ní ẹgbẹ́ tí ẹ ti ń wo àwọn náà lórí ìlà báyìí. Ẹ̀hẹ́. Prophet, ẹ̀yin náà ẹ bá mi wò lọ́dọ̀ yín bẹ̀ yẹn. Mo ti send link yẹn sí yín, ẹ bá mi open ẹ̀ kẹ́ ẹ gbọ́ tí voice yẹn bá ti jáde lọ́dọ̀ tí yín náà ń bẹ̀, sódà gbogbo àwọn ìbéèrè tí a fẹ́ tàkòtò. Ẹ̀yin ẹ̀yẹ́ jọ, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká mọ̀ ṣé voice yẹn ti wà òkè kó tó di pa máa tẹ̀ wájú. Lọ́dọ̀ tèmi ń bí, ó wà òkè. Lọ́dọ̀ tèmi ń bí, ó ti wà òkè bẹ̀tẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti wà lórí ìlà, bẹ́ẹ̀ ṣé bá wa share ẹ̀ náà ní kẹ́ ẹ jẹ́ ká mọ̀ bóyá voice yẹn. Ẹ̀hẹ́n, wọ́n ló ti wà okay now, ó ti wà. Adédayọ̀ Adédayọ̀ Ajísáfẹ́, wọ́n ló ti wà okay now, okay now, okay now. Lọ́dọ̀ tèmi náà mo ti ń gbọ́. Ẹ̀hẹ́n, èmi náà ti ń gbọ́, èmi náà ti ń gbọ́. Ẹ jọ, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wọlé sórí ìlà lálẹ́ yìí, ní ṣókí ní kókó, ẹ jẹ́ kí a sáré pe àwọn èèyàn pé kán wá, kán jẹ́ ká jọ sọ pápápá. Prophet Ológunlolúwa, lọ́dọ̀ tèmi bí ó ti clear, ẹ má bá wa share o, torí pé ó ní àwọn nǹkan míì tá a fẹ́ bára wa sọ láàrin nǹkan bí 30 ìṣẹ́jú náà ni. Ọdún ó ṣọwọ́ alẹ́, ṣùgbọ́n àwọn àgbàlagbà ni wọ́n sọ pé ọ̀rọ̀ ò nílé, ibi tí ó bá ti bá wa òun náà láti máa sọ. Gẹ́gẹ́ ṣe mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí, oríṣi ọ̀rọ̀ méjì òun náà ní nǹkan tí ó ń gbóná gidigidi gan. Bẹ́ẹ̀ ṣe wọlé sórí ìlà, ẹ máa bá wa ṣíà ẹ pé ẹlòmíì, ẹni kó ní kálukú wọlé, ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ pápápá. Kí làwọn nǹkan tí Prophet Ológunlolúwa, kí làwọn nǹkan tí wọ́n tún? Ẹnjìnìá Gbádébọ̀ Balógun, ẹ káàbọ̀. Ẹ̀rín Ayọ̀ Samuel Adékúnlé, bàbá mi dáadáa, ẹ káàbọ̀. Mo sì máa wá kí gbogbo ẹ̀yin tèmi o, ṣùgbọ́n ẹ má gbàgbé bá a ṣe wọlé sórí ìlà yẹn, ẹ jẹ́ ká sáré bí ìgbà tán. Ẹ jẹ́ kí n sọ fún yín pé ẹ jẹ́ á sáré jọ ṣe ìpàdé kékeré kan. Ìpàdé kékeré tá a bá jọ ṣe yẹn, ìyẹn ni pé ọ̀rọ̀ kékeré kan la fẹ́ bára wa sọ. Ọ̀rọ̀ tá a dẹ̀ fẹ́ sọ yẹn náà, ó máa ta bónílé, ó máa ta bálejò, ṣùgbọ́n ní gbogbo àwọn àsìkò ìgbà tí ọ̀rọ̀ bá kàn ta káàkiri, ó kàn jẹ́ pé ẹni ó bá tabà nìkan la máa fẹ́ sọ pé kó gbìyànjú kó tó bẹ̀ ṣe ni. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ téèyàn bá sọ náà ló jẹ́ pé ó máa tẹ́ gbogbo èèyàn lọ́rùn tán yányán. Tá a bá sọ, ó máa tẹ́ àwọn kan lọ́rùn, àwọn kan dẹ̀ rí wọ́n á ní kò tẹ́ àwọn lọ́rùn. Ẹ̀yin prophet, a ti ṣetán pẹ̀lú gbogbo àwọn èèyàn tí ń wò yìí lórí ìlà o. Kódà ìta ti pé, ìrọ́ ti pé o. Mo fẹ́ kí ẹ balance tán yányán sójú kámẹ́rà kẹ́ ẹ lè kí gbogbo àwọn èèyàn yín. Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́, olótùú.
Ẹ̀yin lẹ́kùnrẹ́rẹ́, bó tiẹ̀ jẹ́ pé ẹ ti kí wọn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n gbà tẹ́ kí wọn, a ní technical issue láti inú studio bíbá ìbọ̀ tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti rectify gbogbo ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà tẹ́ kúrò lórí ètò ìjọ ní, wọ́n ní bọ́n ṣe ń wojú yín, àwọn ti rí ẹ̀rù lójú yín pé tá a bá tó pè yín gbà mí pé bóyá àyà yín ọ̀fẹ́ mọ́ já, ẹ̀ ní fẹ́ wá sórí ètò. Máa rò pé ìtẹ́ ẹ sọ fún mi ni pé ẹ bẹ̀rù ẹnìkankan, pé tó bá ti jẹ́ pé nípa ti ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́ gbé dání yìí o, ẹ ti ní pé lẹ́yìn Ọlọ́run ẹ bẹ̀rù ẹnìkankan. Ìdí tí mo tún ṣe rò pé ká tó kàn sí ilé nìyẹn. Ẹ ká lẹ́sà lẹ́ẹ̀kan sí, ẹ kí gbogbo àwọn olólùfẹ́ yín kán lè mọ̀ pé ẹ ti dé sórí ètò.
Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ọmọdé, mo kí ẹ̀yin lágbà, mo kí yín lónílé lálejò, mo kí yín ní ìyálẹ̀ta, mo kí yín ní àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Mo kí yín pé ẹ kú àkókò yìí ní orílẹ̀-èdè ibikíbi tí ẹ bá wà ní àgbáláyé. Àwọn kan wà láàárọ̀, àwọn kan wà lọ́sàn-án, àwọn kan wà ní àṣálẹ́. Mo kí yín o pé Èmi ọmọ yín náà ní o, mo tún ti wà lórí ètò pẹ̀lú yín láṣálẹ́ yìí, Prophet Ayọ̀délé Ológunlolúwa.
Tó, ǹjẹ́ ẹ gbọ́ pé àwọn ọmọ yìí kan ṣe rally ní Nàìjíríà lónìí? Ṣé ẹ gbọ́n pa ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbọ́ pé wọ́n ṣe rally?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ nípa àwọn rally tí wọ́n gbé jáde lónìí? Kí ni nǹkan tẹ́ ẹ kọ́kọ́ lè sọ? Ẹ jẹ́ àkọ́kọ́ ti bí pẹlẹbẹ ká fi mú ọ̀lẹ̀ jẹ. Kí lẹ lè sọ nípa rally? Ẹ ti balance dáadáa ń sìn sórí kámẹ́rà, ó dà bẹ́ẹ̀. Kẹ́ wá bá ń sọ̀rọ̀ òkè díẹ̀ kan lè gbóyin dáadáa. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ nípa rally yẹn sà?
Nípa rally tó ṣẹlẹ̀ lẹ́nìí, gẹ́gẹ́ bá ti mọ̀ wípé káàkiri ilẹ̀ Yorùbá ni rally ti ń jáde wá ní àkókò tá a wà yìí. Ẹ mọ̀ pé láìpẹ́ yìí ni wọ́n ṣe rally ní Ifẹ̀, Ifẹ̀ Oyè, níbi tó ojú ti ń mọ́ wá.
Tí wọ́n lọ sọ́dọ̀ kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, tó lọ sí Ọ̀ọ̀ni, sọ́nà sí palace Ọ̀ọ̀ni Ọ̀jájá kejì Ògúnwùsì.
Bẹ́ẹ̀ ni.
Ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàrọ̀ òjíire, àwọn dáìsẹ̀ àwọn bàbá wa, kábíyèsí Ọ̀ọ̀ni of Ifẹ̀, kádépẹ́ lórí kábíyèsí, ẹ̀mí wa gùn. Gẹ́gẹ́ bá ti mọ̀, and káàkiri ilẹ̀ Yorùbá ní gbogbo rally ti ń lọ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Bẹ́ẹ̀ sì ni bó dẹ̀ ṣe máa lọ náà nìyẹn títí tí àkókò tí mega rally tó máa jẹ́ worldwide tó máa fi wáyé ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣé, olótù.
Ok, ẹ̀yin èèyàn, ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí ìlàlálẹ́ yìí, ẹ má ṣe mí ní, ẹ má ṣe méjì. Nǹkan tá a fẹ́ ni pé tó bá jẹ́ pé ojúlówó ọmọ Yorùbá, tẹ́yìn náà bá jẹ́ kan nínú ẹ tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá, gbìyànjú kó bá wa share program yìí, kó tiẹ̀ jẹ́ five times pàápàápàá. Ìwọ náà jù sáwọn tiẹ̀ kán lè mọ̀ pé ìwọ náà ti contribute náà nìyẹn. Ṣé ẹ̀ ń pé Prophet Ológunlolúwa, wíwá tí wọ́n wá sórí ètò, kò ń ṣe pé wọ́n wá gbowó lọ́wọ́ wa. Nǹkan tó jẹ́ pé ó wúlò fún ọ̀pọ̀lọpọ̀ ìran Yorùbá òun ni wọ́n gbé wá. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn igun kan ṣì wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé àwọn sọ pé àwọn sì believe lórí wọ́n Nàìjíríà, tí igun kejì náà dẹ̀ sọ pé Yorùbá Nation nìkan ní nǹkan tó lè ṣe. Gbogbo ìgbà lèmi máa ń tẹnu mọ́ fáwọn èèyàn pé ẹ jẹ́ ká rí ọ̀rọ̀ náà bí ìlú gángan tó jẹ́ pé tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ni yóò kọ sẹ́lòmíì. A lè sọ pé torí pé ẹnìkan ní wọ́n Nàìjíríà lòún gbàgbọ́, kó wá rẹ́ni tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, kó wá ní òun ò ní jẹ́ kán rọ́nà lọ. Ọ̀rọ̀ ti di pé kóńkó jábélé, kó ní kálukú dá ọmọ ìyá ìgbé lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ìdí nìyẹn tá a fi sọ pé gbogbo ẹni tó bá jẹ́ pójúlówó ọmọ Yorùbá ni o, ẹ gbìyànjú bẹ́ẹ̀ ṣe ń wò wá, ìwọ náà bá wa share program yìí five five times, jù sáwọn groups tó bá wà, WhatsApp contact, lórí Messenger. Ẹdúró, tá a bá ní téèyàn bá ń tẹ̀lé èèyàn, tàbí kí n sọ pé téèyàn bá gbà fún èèyàn gẹ́gẹ́ bí ẹni tó dàbí aṣíwájú tàbí mentor, ó yẹ kéèyàn lè sọ díẹ̀ nípa irúfẹ́ onítọ̀hún. Tí wọ́n bá bi yín léèrè, irú èèyàn wo ni bàbá Akíntóyè jẹ́ gan, fáǹfààní àwa tó jẹ́ pé àsúnmọ́ wọn, ẹ jẹ́ kí n kára mi kún wọn, mi ní sọ pé àwọn tí ò súnmọ́ wọn, àwa tó jẹ́ pé àláǹfààní àti súnmọ́ wọn, afẹ́kẹ́ sọ díẹ̀ fún wa nípa bàbá yìí.
Ẹ ṣé gan ni, olóòtú. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Prophet Ayọ̀délé Ológunlolúwa, mi ò pé méjì, the chairman for Yorùbá Nation Diaspora Mega Rally Worldwide. Tí a bá sọ̀rọ̀ nípa Professor Banji, Emeritus Banji Akintoye, Bàbá Banji Akintoye jẹ́ leader gbogbo ilẹ̀ Yorùbá káàkiri àgbáláyé. Nílẹ̀ káàrọ̀ òjìrè lẹ́nìí, òun ni number one. Ò bá jẹ́ ohunkóhun ìbáwò kẹ́nikẹ́ni kó lè jẹ́, a ò recognize ẹnikẹ́ni ṣáájú bàbá yìí. Is our leader and is our hero of this time. Bàbá Emeritus Professor Banji Akintoye, àwọn ni leader ilẹ̀ Yorùbá. Àwọn ló dàbí Mósè àkókò yìí tí wọ́n kó àwọn ènìyàn kúrò kúrò ní ilẹ̀ oko ẹrú, tí wọ́n kó wọn lọ sí ilẹ̀ ìlérí, from the slavery land to the promised land. Bàbá Akintoye jẹ́ olùfọkànsìn tòótọ́, aṣíwájú gidi, àgbàlagbà tó ní làákàyè, tó ní ọgbọ́n. Bàbá yìí jẹ́ ẹni tó ti káàkiri. Wọ́n ti gbé ní Amẹ́ríkà for good 25 years. Wọ́n ti ṣe senator ní Nàìjíríà. Wọ́n mọ òṣèlú. Wọ́n bá Awólọ́wọ̀ ṣiṣẹ́, wọ́n bá dòwò pọ̀, wọ́n bá rìn, wọ́n ti rìn pẹ̀lú àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn jàǹkànjàǹkàn. Bàbá yìí jẹ́ onísùúrù ènìyàn, ó jẹ́ olùfọkàntán, ó jẹ́ olùfọkànsìn, bẹ́ẹ̀ ni wọ́n sì jẹ́ onírẹ̀lẹ̀ ẹ̀dá ènìyàn. Wọ́n jẹ́ ẹni tí tó bá sọ wípé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni, tó bá sì ní bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́ náà ni. Bàbá jẹ́ ẹni tó yẹ pé tó bá sọ wípé kíyèsí, Quadri Hamzat, aago 8 ló lù, ẹ nídàá tí lọ wo time yín mọ́.
Aago 8 tó ń sọ fún yẹn náà, òun náà ló lù. So wọ́n jẹ́ aṣíwájú dáradára, olùfọkànsìn àti olùsìn. Ṣẹ́mi pé ọ̀tọ̀ ni ọ̀tọ̀ ni ọ̀gá, ọ̀tọ̀ sì ni ọmọṣẹ́. Bàbá jẹ́ ọ̀gá, ó tún jẹ́ ọmọṣẹ́ fún gbogbo wa bákan náà. So wọ́n jẹ́ èèyàn tí a lè fi yangàn, tí a lè gbára lé, tí a lè sọ ní àwùjọ àwọn ènìyàn wípé aṣíwájú rere lélẹ́yìí. Àwọn tún ní àwọn lọ́wọ́ àkókò tá a wà yìí. So bí bàbá Emeritus Professor Banji Akíntóyè wọ́n ṣe jẹ́ nìyẹn. Wọ́n ju bẹ́ẹ̀ yẹn lọ, ṣùgbọ́n nítorí ìjọba àkókò.
Àkókò.
Kí n dalẹ̀ tó bẹ́ẹ̀ yẹn.
Ẹ wá jẹ́ á lọ sí, ẹ jẹ́ á lọ sí abala kejì ẹ̀ náà. Bàbá Bánjí Akíntóyè, a gbọ́ wípé wọ́n nífẹ̀ẹ́ olóyè Sunday Ìgbòho púpọ̀ lélẹ̀, tó dẹ̀ jẹ́ pé olóyè Sunday Ìgbòho náà, àwọn náà ò lè fi wọ́n ṣeré. Irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa bàbá Bánjí Akíntóyè, tá a bá wá kọjá lọ sọ́dọ̀ olóyè Sunday Ìgbòho, ìjẹ́ tá a bá bi yín léèrè pé kí ni nǹkan tẹ́ ẹ rí tẹ́yìn gan ṣe rò pé ẹ fẹ́ tán sínú kínní pé ẹ gbà fún Sunday Ìgbòho sẹ́, kí làwọn nǹkan tẹ́ ẹ rí àbí kí ni àwọn àpèjúwe tẹ́ ẹ lè ṣe tó wá fi lọ́kàn balẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi pé ẹ sọ pé àní no going back náà sì níbi tẹ́ ń lọ?
Ẹ ṣé gan ni. Tí a bá sọ̀rọ̀ nípa olóyè CSI Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bí a bá pèrè akọni, àá fìdá lálẹ́ gàràgà. Olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó kọjá àjànàkú, kọjá mo ró nǹkan fìrí, ẹkùn ọkọ̀ Fúlàní, owó baba dami, òòṣà fúnra ẹ̀, ẹni tó sùn nínú ilé tó ń dẹ́rù bà wá ará ìta ẹ́, ó kọjá ohun tí àwọn èèyàn ń rò lọ. CSI kọjá ohun tí àwọn ènìyàn ń rò. Bàbá yìí jẹ́, bí a bá ń sọ̀rọ̀ nípa akọni, is a warrior, is a mentor. Ó jẹ́ gẹ́gẹ́ bí adarí, olùfọkànsìn, olóòótọ́ ènìyàn àti ẹni tó ní ìrẹ̀lẹ̀ nínú ohun gbogbo. Láti ìgbà tí mo ti ń rìn, like nǹkan tí mo sọ ní last time, láti gbogbo orílẹ̀-èdè tí mo ti ń lọ, tí mo ti ń pàdé àwọn ẹ̀dá ènìyàn tí Ọlọ́run dá sí ilé ayé, tí mo ti rí oríṣiríṣi àwọn ènìyàn, mo ṣe òṣèlú rí dáadáa, mo dẹ̀ ti bọ́ oríṣiríṣi àwọn èèyàn pàdé rí, mo dẹ̀ ti travel káàkiri àgbàlá ayé tí mo ti rí oríṣiríṣi àwọn ènìyàn. Ṣùgbọ́n kí má kí n sòtọ́ ọ̀rọ̀ fún yín, mi ò tí ì rẹni tí mi ò tí ì rí èèyàn tó tún dàbí olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà in terms of the ìmọ̀, òye, làákàyè, ọgbọ́n, ìfarabalẹ̀, ìrẹ̀rẹ̀nisílẹ̀ àti òótọ́ àti ọmọ ènìyàn àti ìhùwàsí gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn láàrin gbogbo ènìyàn. Bàbá olóyè Chief Sunday Ìgbòho Òòṣà, ó jẹ́ ọ̀kan nínú wọn. Ó jẹ́ àpẹẹrẹ rere fún àwọn ènìyàn láti tẹ̀síwájú nínú ìrìnàjò ayé, even about aside from the Yorùbá nation. Ẹ worú Chief Sunday Ìgbòho Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá owó bàbá dami, ẹ worú àwọn ipò tí wọ́n wá, tí wọ́n wà ní àkókò yìí, ẹ dẹ̀ worú ipò tí wọ́n wà tẹ́lẹ̀. This is a man tó jẹ́ pé tẹ́ bá débi tó ń gbé ní Ìbàdàn ní sókà bẹ́ẹ̀ yẹn, bí àgbàlá níbẹ̀ ṣe rí, is a castle. He lives in a castle. Ẹni tó Ọlọ́run ti gbà fún ni, is a successful businessman, ẹni tó ní owó, tó ní ọlá, tó ní ipò, tó ní iyì, tó ní ẹ̀yẹ ni. Kò síbi tẹ́ ti lè dárúkọ wọn ní àgbàlá ayé táwọn yóò mọ̀ wọ́n gẹ́gẹ́ bí èèyàn tó jẹ́. Kò tọrọ jẹ, ebi ò pa á, ṣùgbọ́n ó yó, ó tún ní àjẹ, yóò tún ní àjẹṣẹ́kù. Olóyè Ìgbòho là ń pè bẹ́ẹ̀. Now, síbẹ̀síbẹ̀, ìyàwó ẹ̀ ò sí ní Nàìjíríà, ọmọ ẹ̀ kọ̀ọ̀kan ò sí ní Nàìjíríà. Òun gan fúnra ẹ̀ gan, he has access to so many countries. Ó ti travel America rí, visa America wà lọ́wọ́ wọn, Canada wà ńbẹ̀, Dublin wà ńbẹ̀, England wà ńbẹ̀, Germany wà ńbẹ̀. Kò sí country àní country tẹ̀lé dárúkọ tí olóyè CSI tí ó ti ní opportunity láti travel lọ, láti lọ, láti bọ̀ gẹ́gẹ́ bí a successful businessman. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ lè rí arákùnrin lọ́nà, ẹ lè pàdé wọn lọ́nà kẹ́tẹ̀ rò pé ó tẹ̀ dé kò rí. Ẹ lè ẹ bá expect kó tẹ̀ mọ airport, torí pé ìrẹ́rẹ́ ẹni sílẹ̀ yẹn ó ti pọ̀ jù. Wọ́n rẹra wọn sílẹ̀ pátápátá láti jẹ́ kí àmì àti ẹ̀mí Ọlọ́run kó jọba lórí ayé wọn, kó sì darí wọn. Olóyè Sunday Igboho, ó jọ tí a lè máa sọ lọ torí ìjọba àkókò.
Torí ìjọba àkókò.
Mo gbà fún wọn, mo gbé fún wọn pé ọ̀gá mi ni wọ́n, bàbá ni wọ́n. Bẹ́ẹ̀ ni, is my mentor, is my ọ̀gá, is my everything. Lẹ́yìn pé a rí wọn gẹ́gẹ́ bí aṣáájú ní ilẹ̀ Yorùbá, no, Olóyè Sunday Igboho, Adéyẹmọ Igboho Òòṣà is more than what every other people think he is. Ẹ ṣe gan ni.
Àwọn èèyàn kan pè mí njọ́ kan nígbà tẹ́ kú lórí ètò ní ìjọ òní, wọ́n bá ní àwọn ìbéèrè tí mo máa bí yín, wọ́n ló ti le jù, pé ọ̀rọ̀ Yorùbá Nation nìkan ló yẹ kí ẹ máa bí. Mo ní à àwọn nǹkan tá a bá wa gbọ́ gẹ́gẹ́ bí oníròyìn, ẹ dákun, a gbọ́dọ̀ tán yẹ́bẹ́yẹ́bẹ́, ká sì béèrè lọ́wọ́ Prophet Ológunlolúwa pé a gbọ́ nǹkan báyìí o, a gbọ́ nǹkan báyìí o. Àlàyé tí wọ́n bá ṣe fún wa làwa máa wá dìímù, táwa náà máa sọ fáwọn èèyàn káàkiri. Now, wíwà tí olóyè Sunday Igboho wà ní Kòtónú, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé under àwọn olóṣèlú ni wọ́n ṣì wà, pé wọ́n mú wọn lẹ̀, wọ́n ní wọ́n ṣì wà lọ́ndà olóṣèlú, pé kò tó bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ kankan jáde níbi tó wà? Àmọ́ mo gbọ́ kankan lálẹ́ àná, ó dà pé wọ́n invite wọn sórí Zoom meeting kan tó lóyè Sunday Igboho dẹ̀ tó wá sọ̀rọ̀ níbi tí wọ́n invite wọn sí yẹn wípé mega rally Nàìjíríà ó sì ń bọ̀, àwọn ó sì wà ń bẹ̀. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé ìgbẹ́kẹ̀lé sì wà fún gbogbo àwọn ọmọ Yorùbá ni pé olóyè Sunday Igboho sì tún lè jáde darapọ̀ mọ́ ìwọ́de ní Nàìjíríà?
Ah, ẹ ṣe, olótùú. Ṣe rí olóyè Sunday Igboho, Adéyẹmọ Igboho Òòṣà, wọ́n kọjá ohun ẹni tí ẹnikẹ́ni ìjọba location 419 tó lè máa lẹ̀ mọ́. Wọ́n kọjá ẹni tí wọ́n kọjá ọmọdé àgbékọ́rùn lọ oko. À ń sọ̀rọ̀ akọni. Akọni ò kì í ṣojo, akọni ò kì í bẹ̀rù, akọni máa dúró tán ni. Kò sígbà tí ẹ dé ilé akọni tẹ ẹ délé ikú ẹni ẹ̀bò rí. Báwo lẹ ṣe fẹ́ sí? Tútù lẹ fẹ́ ní àbí gbígbẹ? Kò sí bí ẹ ṣe dé ìgbà, kò sígbà tẹ kanlẹ̀ kù akọni tẹ́ ẹ̀ ní balakọ bí ìbọn ló ṣe wà. Olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, bẹ́ẹ̀ jí láàrin òru, ọkùnrin mẹ́sàn-án ó kọjá ọkùnrin mẹ́ta. Kí ló pè ọkùnrin mẹ́ta? Tí ẹ kọjá ọkùnrin mẹ́ta, ọkùnrin mẹ́sàn-án ni ó dúró tán ni. Now, ní ìjọba lókè 419, tí ó bá tó àkókò nípa ti rally, ẹ wò ó, tí ó bá dé àkókò tí fùrọ̀ tí a fẹ́ ta fẹ́ ṣu fùrọ̀ máa là. Tó bá dé àkókò yìí, olóyè máa wọ ilé sí ìlú yẹn, ó máa wọ ilé kanlẹ̀ tẹ́ ò ní sí kankan tó máa ṣẹlẹ̀. Ẹni tí ó bá máa kú ló máa kú, ẹni tó bá máa kú ló máa kú. Kí mo sọ fún yín, kò sí ìbẹ̀rù kankan fún olóyè láti rìn, láti jáde, láti nídìí rally, láti nídìí protest. Wọ́n gara tán ni o. Bàbá ń bùgà lọ́wọ́ níbi tó wà ní, wọ́n bùgà gan gidi tí ìṣe kékeré. Àjànàkú kọjá mo ró nǹkan fìrí. Bẹ́ẹ̀ ni, bí a bá rí akọni, ká sọ wípé a rí akọni. Bí a bá sì rí èèyàn, ká ní a rí èèyàn. Olóyè Chief Sunday Igboho, Adéyẹmọ Ìgbòho ṣà, níbi tí wọ́n wà lẹ́nìí, bàbá, I give you respect, respect yín sà. Ọlọ́run á ṣe láìpẹ́ láì jìnnà yìí, ẹ̀kọ́ máa fojú mímu wọn, a máa rí gbogbo nǹkan tó wà ńlẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe, olótùú.
Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú bí wọ́n ṣe mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ gbé Yorùbá Nation dání, wọ́n mọ̀ pé ní weight gidi gan. Bọ́n PDP ṣe ń wò yín, táwọn ẹgbẹ́ òṣèlú APC táwọn náà ń wò yín, àwọn Labour náà ń wò yín lọ́ọ̀kan pé bóyá tán bá rí ọgbọ́n kan tán lè dá tí wọ́n fi lè gain heart yín, tán fi lè win heart yín, pé kó tó di àsìkò election táwọn múra lẹ̀ yẹn. Ṣé gbogbo àwọn tó dúró tí wọ́n gbà yín gbọ́ pé Yorùbá Nation yìí o, no going back ni, ǹjẹ́ ẹ lè sọ fún wa pé kàn fọkàn sí pé kò sí olóṣèlú kankan tó lè rà yín débi pé àwa gbọ́ lọ́la pé Prophet Ológunlolúwa bá ń sọ fáwọn èèyàn pé ẹ̀yin èèyàn o, ẹ tẹ̀lé ní báyìí, ẹ tẹ̀lé ní báyìí?
Bàbá, níbi tí a bá ilé ayé wa dé, níbi tí a bá ayé dé lẹ́nu, kò sí nǹkan tá à ń wá mọ́. Mo sọ fún yín, mo sọ, mo tútù sọ, kò sóhun tá à ń wá mọ́. Ọlọ́run ti gbogbo tí ẹ̀dá ènìyàn tọ́lọ́run yọ̀dá fún ẹ̀dá ènìyàn lọ́nà ti yọ̀dá fún wa. Kò sí nǹkan tí èèyàn wá nílé ayé yìí tọ́lọ́run tí yọ̀dá fún wa. Akọ́lé, aralé, abímọ, a ní gbogbo tọ́lọ́run yọ̀dá fún ẹ̀dá ènìyàn. Ṣé ń gbọ́dọ̀ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí láti ẹ̀, yes, wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ ohun, wọ́n pè mí ní lásẹ̀ nígbà tí olóyè ṣì wà ní prison. Wọ́n pè mí nígbà yẹn, nígbà tá a lọ ṣe rally ní last year, tá a lọ sí káàkiri, tá a káàkiri orílẹ̀-èdè Amẹ́ríkà bíbá yìí. When we are talking about rally in America today, èmi Prophet Ayọ̀délé Ológunlúwa, èmi ni mò ń lead rally ní Amẹ́ríkà àti káàkiri orílẹ̀-èdè tó kù. Yes, now, àìmọye ìgbà tó ti approach mi wípé Jẹ́ ká fún ẹ lóye báyìí, ẹ kó lè change mind ẹ. We want to change your mind. A máa gbé báyìí fún ẹ, a máa ṣe gbá fún ẹ, a máa ṣàwò fún ẹ. Òdì àdáni, ẹ padà, ajé kò gbà. Tó bá rí bákan náà, kẹ́ padà wá. Bí mo ṣe máa sọ fún ọ nìyẹn. Èmi níbi tí èmi ti wá, ní ìlú bí tí èmi ti wá, a kì í máa ń dalẹ̀ bẹ́ẹ̀, torí ẹni tó bá dalẹ̀ kò ní dalẹ̀. When we are talking about things, ohunkóhun tí èmi bá sọ, mo dúró lórí ọ̀rọ̀ mi, mi ò kì í yí ọ̀rọ̀ mi padà. Mo máa dúró lórí ọ̀rọ̀ mi ni. This is the Prophet Ayọ̀délé Ológunlolúwa. Tí n bá sọ pé ẹ káàárọ̀, ẹ má wo aago yín, ẹ káàárọ̀ náà ni. Kò sí oye owó táwọn olóṣèlú lè gbé wá fún mi tí mo lè gbà lọ́wọ́ anybody. I'm not after of money. I'm not after of anything. I'm not after anybody. Be you anybody in the whole world, in the whole nation. I don't have interest in your money. I don't have interest in any position. I don't have interest in anything. The only thing I have interest in, Yoruba nation, no going back. Now or never. No going back. Yorùbá nation. So gbogbo àwọn olóṣèlú yẹn tó ń bá ròyìn pé wọ́n lè ra Prophet Ológunlolúwa, wọ́n lè gbowó kan wá fún mi, wọ́n lè ṣe kíní kan wá fún mi, wọ́n tanra wọn ní. Ẹ padà, òdì àdáni, ọ̀nà òsì ń bẹ̀. Kò sí nǹkan tẹ́nikẹ́ni lè gbé wá fún mi tó lè kíni tó lè jọ mí lójú. Kò sí nǹkan tẹ́nikẹ́ni lè gbé wá fún mi tí mo lè gbà lọ́wọ́ anybody. I don't have interest in any position, in any money. Mi ò yó, ṣùgbọ́n mi ò pa mí. Yes, ní orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́nìí, Ọlọ́run gbà, Ọlọ́run gbàdúrà, Ọlọ́run dẹ̀ ń gbà fún mi. Even beyond the American alone and another country in even though ní ilẹ̀ káàrọ̀ òjíire, Ọlọ́run gbà fún mi. Mo yó, mo tún jẹ ṣẹ́kù. Mo ní sílẹ̀, mo tún jẹ ṣẹ́kù ni. So kò sí owó tí ẹnikẹ́ni lè gbé wá, tó lóṣèlú kan lè gbé wá tó lè jọ mí lójú. Owó máa ṣègbé. Ṣùgbọ́n àwọn ọmọ ìyá mi, ọmọ ilẹ̀ káàrọ̀ òjíire, I must not deceive them and I must not betray any one of them. I stand on my point and on my feet. Yoruba nation is not going back. No going back, no matter how it may be, no matter how rich you are, no matter what you bring to me, no matter the approach you might give to me, I don't care. I stand on my point. Yoruba nation is not going back. Ẹ ṣé gan-an, olótùú.
Ah, mo rí i pé tá a bá ní á wo bí ọ̀rọ̀ ìṣe ká yín lára sí, kódà èmi gan rí i pé ojú yín yìí ó dàbí kí Yorùbá nation yẹn bí kẹ́ ẹ gbà á lónìí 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 ni. Now, ẹ sọ fún wa jò ní ìpín rally tẹ́ fẹ́ ṣe l'Amẹ́ríkà, ẹ ní ọjọ́ Tuesday tó kọjá lọ ilé máa bẹ̀rẹ̀. Ǹjẹ́ ẹ ti bẹ̀rẹ̀? Tó bá jẹ́ pé ẹ ti bẹ̀rẹ̀, ibo lẹ bá dé dúró? Ibo lẹ ń bá lọ?
Yeah, rally ń lọ ní America lọ́wọ́lọ́wọ́ and there is no going back, no retreat, no surrender. We stand by everything. Yes, àtijọ́ Tuesday láti bẹ̀rẹ̀, ó dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣe rí ẹnikẹ́ni tó bá gbórí wọlé, tó bá ní wọ́n ya wèrè, àwọn akọ dúró sílẹ̀ dè wọ́n, á bá tẹ̀ sí wọn lójú ni. Bí you anybody, bàbá wọn àtìyá wọn, a ò rẹ anybody. Rally ti bẹ̀rẹ̀ ní United Nations láti Tuesday, which is on the 13. Bó dẹ̀ ṣe máa lọ nìyẹn da next week Tuesday, 2 weeks in the United Nations. So à ń pé gbogbo àwọn èèyàn wa tó wà káàkiri àgbàlá, tó wà ní káàkiri àgbàláyé àti ní orílẹ̀-èdè Amẹ́ríkà láti jáde wá fún rally. Àwọn olóṣèlú ti ń try, wọ́n ti ń gbìyànjú, wọ́n ti ń wá wà láìta.
Wọ́n ti ń wá.
Wọ́n bá kí lẹ sọ?
Ẹ láwọn olóṣèlú ti ń wá.
Àwọn olóṣèlú ti ń wá, bàbá wọn àti ìyá wọn. Buhari ò ní tẹ́rí sí i. Tó bá wá, tó bá pé wá, kò ní pé padà. A máa jẹjú anybody tó bá wá gẹ́gẹ́ bí àwọn olóṣèlú láti fún wọn wá sí United Nations láti wá dá nuisance and nonsense and rubbish and nonsense síbẹ̀ yẹn. A máa jẹjú everybody wọn ni. Wọn ò tó bẹ́ẹ̀, wọn ní ìyá wọn ò tó bẹ́ẹ̀, wọn sí bẹ́ẹ̀. Be you anybody. Àwọn olóṣèlú tó dẹ̀ ń wá, wọ́n máa bọ́ lápàdà àbíbọ̀ o. Àdúró sílẹ̀ dè wọ́n tán ni, agara tán ni. Gbogbo àwọn olórí burúkú, àwọn máa lè, àwọn olóṣì, àwọn máa lè tí wọ́n pè ní ọmọ Yorùbá tó gbowó lọ́wọ́ Tinubu, tó tẹ̀lé Tinubu, tó tẹ̀lé Ọ̀ṣínbàjò, tó tẹ̀lé Buhari káàkiri. Wà látàlẹ́, mo fọlọ́run tó dẹ̀ mímí, mo fi búra bí olóyè sẹ́sà ìṣe máa sọ bí Ọlọ́run ti bẹ́lẹ̀ tẹ̀lé ẹ̀sìn bẹ́ẹ̀, wọn ò ní mọ̀ parí ọdún yìí. Gbogbo àwọn tó ń jalè Yorùbá, ọdún yóò ní parí pẹ̀lú wọn, pẹ̀lú bó ṣe jẹ́ tọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá dalẹ̀ Yorùbá, tó ń gbowó lọ́wọ́ olóṣèlú, tó ń dalẹ̀ Yorùbá, bí ògo ṣe jẹ́ tọlọ́run, kò ní mú ìparí ọdún yìí. Bí ògo ṣe jẹ́ tọlọ́run, kò ní mú ìparí ọdún yìí. A wà ní United Nations lọ́wọ́lọ́wọ́ yìí. Àdúró tó sìn wọ́n síbẹ̀ ni o, àdúró dè wọ́n síbẹ̀. Amẹ́ríkà là ń gbé bíbá, kì í ṣe Nàìjíríà. This is a country that you have the human right to speak, to talk and to divide your human right in America. This is America. This is not Nigeria.
Ọ̀ṣínbàjò, kí ló dúpẹ́ ni wọ́n ti pè baba cowman, that cowman Buhari himself, tó bá wá sí Amẹ́ríkà bíi tó bá ṣe mọ̀nàmọ́ná, yes, we are available for anything they bring in. We stand for them and we ready for every one of them. Ẹ ṣe, olótùú.
Tó gbogbo ẹ̀yin yẹn wá tẹ̀ wá lórí ìlà, ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ gbìyànjú kẹ́ ẹ túbọ̀ máa bá wa ṣe ẹ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ tí Prophet Ológunlolúwa ń sọ, ẹ rí i pé nǹkan tí ó ká wọn lára ni. Wọ́n dẹ̀ sọ pé ijó tó bá káyàn la, èèyàn máa di owó àti kúkú, gbogbo èlèyàn máa dì láti fi ijó ijó náà. Etí a ṣe ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé pé bẹ́ẹ̀ náà bá ti darapọ̀, ẹ tún share ẹ̀ five five times, five five times, ẹ tún share ẹ̀ káàkiri káàkiri káàkiri. Ah, Prophet Ológunlolúwa, àwọn ni wọ́n wà lórí ìlà pẹ̀lú wa ní ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Mo pín ní nọ́mbà kan sọ́wọ́ ọ̀sàlẹ̀ tó bá tó àsìkò. Ẹ̀yin èèyàn, mo fi nọ́mbà kan sọ́wọ́ ọ̀sàlẹ̀ tí mo pín ní síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ kí Prophet Ológunlolúwa pé wọ́n kú iṣẹ́, ìwọ tó bá dẹ̀ ní wọ́n kí, má wulẹ̀ kí wọ́n, má wulẹ̀ pè. Ẹ̀yin tó bá jẹ́ pé etí Prophet Ológunlolúwa ń sọ yìí o, mo nífẹ̀ẹ́ sí o, mo like ẹ o, ẹ kú iṣẹ́ o, tẹ́ fẹ́ kí wọn pé wọ́n kú iṣẹ́, tẹ́ fẹ́ yìn wọ́n kú iṣẹ́ ló máa ń mórí oníṣẹ́ yá. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn ni àwọn la filẹ̀ fún. Ṣùgbọ́n a sì máa tẹ̀wájú. Ẹ jẹ́ kó gbé call ẹni. Ẹ ló, ẹ kálẹ́ o.
Alẹ́.
Ẹ màmá kálẹ́, apá abúlé tí ń pè wá yìí.
Yàdáfù láti Tógò ni o.
Àyà Dáfíù láti Togo, ẹ ṣeun. Prophet Ológunlolúwa náà wà lórí ètò. Kí ni nǹkan tẹ́ ẹ ní bá wọn sọ o?
A kí prophet sí pé ẹ ṣe gan, ẹ kú iṣẹ́ takuntakun. No going back ní ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ ló ṣe ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín dáadáa. Ẹ̀yin lẹ tó ń tóra yín gbọ́, bẹ́ẹ̀ ṣe ń tóra yín gbọ́ yẹn, á fẹ́ máa tún ṣe bákan bákan. Ṣé lọ́dọ̀ yín ní Togo náà, ẹ̀yin náà gbọ́n pa Yorùbá Nation ni?
À ń gbọ́ agbọ́ nípa Yorùbá Nation dáadáa. Èmi gan tí mò ń bá yín sọ̀rọ̀ yìí ní gbákejì coordinator Yorùbá Nation.
Ní Togo?
Bẹ́ẹ̀ ni, a ò gbọ́dọ̀ relax, àfi dandan ká gba Yorùbá Nation yẹn ni o. Tó fi lè mú àwọn ará Amẹ́ríkà.
Ẹ̀yin rédíò yín yẹn sílẹ̀, ẹ̀yin rédíò yín yẹn sílẹ̀ kán lè gbọ́ yín dáadáa. Ẹ̀yin rédíò yín yẹn lẹ̀.
Ṣé ẹ ti gbọ́ mi báyìí?
Àti ń gbọ́ yín báyìí, àti ń gbọ́ yín báyìí.
Nísìnyí, akí bàbá wa, ẹ kúṣẹ́ takuntakun, kò ní sú yín, kò ní rẹ̀ yín o. No going back, no going back fún Yorùbá Nation. Kódà gan, mò ń kí coordinator wa ní Togo lọ́wọ́lọ́ báyìí, bàbá Seko ní Tajudeen, mò ń kí wọn. A sì kí bàbá Akíntóyè, bàbá Yomi King, bàbá Sunday Igboho, àkí wọn. Kí àánú Ọlọ́run Ọba Elédùmarè kó gbé gbogbo adélẹ̀ lérí, kí ìṣe náà ó ti sojú gbogbo wa.
Ẹ ṣeun.
Àwa náà ti gbìyànjú láti ṣe rally ní bíbá yìí, Ọlọ́run dẹ̀ fún wa ṣe.
Ẹ ṣeun, Yadafi Olúfimọ láti Togo.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣe, ojú òní tì yín. Prophet Ológunlolúwa, ọ̀nà wo ni, tàbí kí n sọ pé ipa wo ni rally ló fẹ́ fi ní ṣe pẹ̀lú àti bó ọ̀nà wo lẹ́rù pé rally lè gbà láti ran Yorùbá Nation lọ́wọ́? Ṣé ó jọra wọn? Ṣé ìrìn wọn papọ̀ ṣá?
Ẹ ṣé, olótùú. Tí a bá sọ̀rọ̀ nípa rally, rallying is the awareness to the truth and to the foundations of the every agitation. Now, rally tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tí ó bá sí rally, báwo ni àwọn èèyàn ṣe fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú? Ibùdó ní orílẹ̀-èdè location 419, ní orílẹ̀-èdè location 419, nígbà tí ìjọba wọn bá ń ṣe rádaràda, tó ń ṣe yamayama pẹ̀lú rádaràda bí ọbẹ̀ ọlọ́kà tó ń ṣe káàkiri, ẹ mọ̀ pé protest òun ni àwọn èèyàn máa ń pè ní ìfẹ̀hónúhàn. Káàkiri àgbáláyé ló dẹ̀ ti ń wáyé. Kò sí orílẹ̀-èdè tó kì í ti ń rally, tó kì í ti ń protest.
Ẹ ó dọ̀ sà.
Rally and protest is almost the same thing. Ìfẹ̀hónúhàn wípé ohun báyìí la fẹ́, ó ṣẹlẹ̀ káàkiri, ó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà yìí. Yes, tẹ́ bá dé Amẹ́ríkà lẹ́yìn ní White House, ẹ máa níbi kan bẹ́ẹ̀, ibẹ̀ láti ṣe rally ní last year, June 12 last year, ibẹ̀ láti ṣe, wọ́n pè bẹ́ẹ̀ ní Black Lives Matter. Ibẹ̀ ní gbogbo dúdú tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti jáde tán, tí wọ́n ti sọ fún orílẹ̀-èdè Amẹ́ríkà wípé àní à ń ṣara ẹrú mọ́, àṣẹrú mọ́. So ó túmọ̀ sí wípé It's a woman's right. Rally is a woman's right. It's a voice to the people, the voiceless people, the hopeless people. These are the people that will stand and that will come out to tell the government, to tell the whole world, to tell the any organization or any society that this is what we want. It's an a mind of expression. It's an a mind of expression to show the aggravation of being in the mind of everybody.
Ẹ ṣeun.
So ipa tí rally kó nínú Yorùbá Nation, ipa tó ní agbára ni. Láìsí rally, kò sí Yorùbá Nation, because rally ni is the awareness, òun ló create awareness. Tó jẹ́ ká ok, irú ẹ̀yìn sí i, ipasẹ̀ rally lè máa fi gbọ́ wípé nǹkan báyìí ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, a máa gbọ́ ibi àti máa gbọ́ náà nìyẹn.
Nǹkan báyìí exist, nǹkan báyìí dé, ohun báyìí ló ń ṣẹlẹ̀ ní ibi báyìí ní àkókò báyìí àti ní orílẹ̀-èdè báyìí. So rally ó jẹ́ key, is awareness to the all things that is going on and to create the attention of the others into present situation in any nation or in any country. So rally, ohun tó ní agbára ni, ó jẹ́ kọ́kọ́rọ́ láti lè jẹ́ kí àwọn èkó mọ ohun tó ń ṣẹlẹ̀ ní àgbàlá yẹn at anywhere.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ tó ẹ jẹ́ fáwọn ẹ̀ lọ. Ẹ ká lẹ́sà.
Ẹ kalẹ́ o.
Bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Haji Hamzat, ẹ kú wájú.
Ẹ ṣe sà. Sà Prophet Ológunlolúwa, àwọn ni ẹ wà lórí ètò pẹ̀lú wa lálẹ́ yìí.
Prophet, ẹ kalẹ́ o, ṣọ́ ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín dáadáa, wọ́n ń gbọ́ yín dáadáa.
Ẹ ok, Àfọ̀njá lórúkọ mi o, Prophet.
Ah, bàbá mi àgbà.
Ah, ara léwájà, ẹ mọ́ra yín.
Respect bàbá, bàbá àgbà.
Ok sir. Well, Haji Hamzat.
Yes sir, ẹ ṣeun.
Mo kí prophet, mo dẹ̀ mo like spirit wọn lálẹ́ yìí. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Mo fẹ́ kí wọn, èèyàn kì í gbẹnu èèyàn sọ̀rọ̀, bọ́n ṣe ń sọ, à ń gbádùn ẹ̀. However, èmi náà kàn máa fìṣẹ́jú kan àbí méjì sọ fún yín àti àwọn tó ń gbọ́ wa. Ẹ wo bàbá tó pè láti Togo yẹn. Eléyìí náà kó dẹ̀ jẹ́ ìṣítí fún àwọn ọmọ ìyá wa tó ṣì ń tanra wọn nínú òṣèlú tó wà nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀kọ́ ti fojú múmu hàn o. Àwọn bàbá wa mọ́nímọ́ní mọ̀ọ̀yànmọ̀ọ̀yàn, wọ́n ní tó bá tó àsìkò àti iṣu fùrọ̀ àlà. Bẹ́ẹ̀ ni a mọ̀ wípé gẹ́gẹ́ bí iṣẹ́ tí yín, ẹ fi sọ́tún, ẹ fi sósì, ẹ dúró professionally.
Ẹ ṣeun.
Ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ belong sí lọ́kàn yín. Mo rí tẹ́ máa ń gbé àwọn tó ń sọ pé ẹjẹ́ àṣẹ báyìí wá, ẹ dẹ̀ máa ń gbé àwọn èèyàn tiwa náà wá. Yorùbá Nation pọ́nbélé lèmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí. Àwọn tó bá mọ̀ mí mọ̀ mí pọ́nbélé tí mi ò dẹ̀ lè padà.
Tẹ́ ẹ lè padà.
Torí kò ṣeé ṣe tó, bàbá, kò ṣeé ṣe. Mi ì mọ ohun tó mú mi débẹ̀. Nígbà tó mú mi tí mo wà nínú COVID, mò ń ṣe meeting. Màá kúkú dárúkọ mi, Gani Alágbàlá lórúkọ mi, mi ò hide anything, àwọn tó mọ̀ mí ti mọ̀ mí. Mo wà nínú COVID lọ́dún náà about 2 years ago. Mo dẹ̀ ń ṣe meeting. Àwọn kan wá sọ pé, "Ah ah, ọ̀dẹ̀ tó ń ṣe meeting, ah, ohun yìí kíní kan." Mo ní COVID ni. Torí àwa pẹ̀lú ẹni tó yìí, ẹ mọ̀ pé gbogbo ayé ló kárí ńgbà yẹn. Àwọn tó bá lọ bá lọ. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí a ṣe meeting yẹn tán, mo wá jókòó ara mi. I've been 22 years in America. Àwọn tí mò ń dúró dè ń bí báyìí tí màá fi sọ pé mo fẹ́ lọ́ọ́lé, Ọlọ́run ti ń ṣàánú àwọn ọmọ mi ti ń wọ yunifásitì. Kan ṣe tán ká kọ́ wọn. Èmi náà dẹ̀ wò pé wòye tá a ṣe tó, torí mi ì fẹ́ kú sílùú òlù, mi ì dẹ̀ fẹ́ kán gbé mi lọ nursing home. Ṣùgbọ́n mo wá jókòó, mo wò pé kí ni mò ń wá? Prophet, mi ò rí kọjá yí pé kí ìlú yẹn ṣàdá, káwa náà dẹ̀ ríbi dé sí pẹ̀lú gbogbo wàhálà yìí. Ẹ kí n sọ fún yín, gbogbo ọmọ Yorùbá tó wà lókè òkun, wọ́n ń fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kó àwọn èèyàn wa, wọ́n ń tà wọ́n sóko ẹrú láyé àtijọ́ ni. Nísìnyí, ẹsẹ̀ ara wa la fi ń rìn wá. Ọlọ́run lè ṣàánú àwa after 22 years, but second class citizen ni wá níbi tá a wà yìí. Àwọn ará Ukraine dẹ̀ ti rí i, torí ẹ lè máa wò pé kí ló dé tó kára ìlú òyìnbó lára. Ó pọ̀ gan o, ó pọ̀ bí iyẹ̀pẹ̀. Prophet, ẹ má bínú o, ṣẹ́jú 2 péré mo béèrè. Ṣùgbọ́n kí ni mò ń sọ fún yín ni pé ó pọ̀ gan sir, Mr Hamzat, bí ọ̀dẹ̀ ọ̀dùn bí ìgbẹ́ nìgboro rí.
Ẹ̀yin gan sì ẹ jókòó sí Ghana, ẹ̀ ń ṣe dáadáa. Ẹ̀yin lẹ máa mọ̀ lọ́kàn ara yín bóyá tó bá jẹ́ pé ìlú tó ń pè Nàìjíríà yẹn lẹ wà dáa, ìwọ̀nba dáadáa àti fọkànbalẹ̀ tẹ ní Ghana, ẹ má tiẹ̀ jẹ́ àtọ́ra wa.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá wà lókè kan, àwọn èèyàn máa wá kan lẹ̀kùn ọ́fíìsì yín ni bí àwa tá a wà ń lo òyìnbó, olówó kan ò tó ṣì mẹ́fà ni. Gbogbo ṣe tá à ń ṣe bẹ́ẹ̀ ni àwọn èèyàn náà là ń kó sí. Àwọn èèyàn wa ọmọ pé wà làwọn fi ń mì, wọ́n tún ń bú aráàlú òyìnbó. Aráàlú òyìnbó tí ò bá lójú àánú ló lè máa rówó kójọ ní sítórì tó ń sọ fún wa látijọ́ ta dẹ̀ ti dé ìlú yìí náà ni. Ilé ò ṣeé gbé, ìta ò gbà wá, kí ló dé? Nǹkan tá a dẹ̀ ń sọ yóò ṣe nǹkan tó le. A mọ̀ wípé Yorùbá náà wà nínú ìjẹkújẹ yẹn, ṣùgbọ́n téèyàn bá ti inú ilé tó kẹ̀ṣọ́ ròde, tá a kọ́kọ́ fọnú ilé wa, tá a ṣèjọba wa kán ṣe tiwọn lọ́hùn, ó máa easy ju pé a fẹ́ ta sí gbogbo Nàìjíríà. Àwa tá a jọ mórí kí ara wa, tá a jọ mórí sun ara wa látẹ̀dẹ̀ dé Èkó, láti Ìlọrin dé Jẹ́bà, dé gbogbo ẹ̀bẹ́ yẹn, ẹ jẹ́ àti ẹ̀kọ́kọ́ múra wa ná. Ọpọlọ wa dẹ̀ pọ̀. Arípa àwọn tòkè lọ́hùn yìí, wọ́n ń lo àwọn kan láti yàn wá jẹ ni. Gbogbo ń tà dẹ̀ ń sọ yìí náà, kò sí tipátipá ń bẹ̀ ẹ́, bàbá. Kì í ṣe tipátipá náà fi ń ṣèjọba. Ṣe bí Buhari ṣe báwọn èèyàn náà ń tó, bó tiẹ̀ jẹ́ pé rọ́nà ń pa, ṣe bí wọ́n ní káwọn èèyàn tẹ̀ka kán dìbò ni. Ẹ opinion àwọn èèyàn lẹ́ ń gbọ́ yìí, táwọn bá tó bẹ́ẹ̀ kán fi wálẹ̀ ká ṣe rálì kán wá ayé rí nǹkan tí náà táwa Yorùbá fẹ́ láyé àti lókè òkun. Àwọn kan náà fẹ́ nǹkan tó wà ń bẹ̀ yẹn torí nǹkan jẹ ni. Ẹ dẹ̀ wò mí, bọ́ba ayé bá da tí ò da, tọ̀run ó padà da. Á bẹ́tà kán lọ padà ń di òṣì. Mi mọ mo sọ fún yín, àtàwọn tí mò ń bá sọ̀rọ̀, mi mọ tó kó sí wa nú. Mi mọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ìlú òyìnbó wo lẹ̀ ń pariwo? A ti sọ àṣà nù. Àwọn ọmọ wa ta bí síbí, tí ìbá ṣàwátà strong ní parent, ntójú ọmọ ẹlòmíì ń rí torí pé ó wá sílùú òyìnbó gan, ilé ò gbà. Àwọn aráàlú ń sọ pé ó ń gbádùn ni ibi tó wà ń bí. Tọlọ́pàá bá mú òun náà máa ṣe yẹsà yẹsà, ó ti mọ̀ pé kì í ṣèlú òun. Ìwọ̀nba iná àti oúnjẹ díẹ̀díẹ̀ tó ń jẹ, owó tó bá tó pa ilé ló máa kó sí. Kò tún ráyè tọ́jú àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ti di ìran míì mọ́ lọ́wọ́, tá a tún máa wò pé ṣé mi mo bí àwọn eléyìí tán tí ẹ lè rántí ilé láéláé. Nǹkan pọ̀ ń bẹ̀. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
So prophet, ẹ continue, ẹ dẹ̀ jẹ́ kó yé àwọn èèyàn wa pé àsìkò ti tó. A dẹ̀ máa fẹ̀hónú hàn pé nǹkan tá a fẹ́ lélẹ̀. Wọn ò bí apárò kan ò ga jù kan lọ, àfi tó gorí ebè tó bá sọ̀kalẹ̀, ó ti tán. Tí Buhari bá kúrò lórí oyè, wọ́n yàn síbẹ̀ ni. Àtẹnibọ̀dì tó wà ń bẹ̀, àwọn kan ti wà ń bẹ̀ lánàá. Wọn yìí ṣe representative Ọlọ́run lórí wa pé nǹkan báyìí ni. Ìdálù níṣèlú ní ìlú, àwa la máa sọ pé nǹkan báyìí la fẹ́. Yorùbá tó pọ̀ lóde òní o, a fẹ́ dá dúró tiwa nítorí ó máa easy fún wa, ojú àkàrà wa. Ojú kan máa láwọn kan láti ibì kan, àwọn kan náà láti ibì kan, kọ́ ṣe tiwọn. Kí ló dé gan? Kọ́ ṣèjọba wọn náà. Ṣáà la fẹ́ ṣe ìjọba tipátipá lórí Kánò àbí nǹkan kan? Níta dẹ̀ ń sọ yé wa, owó tó ń gbà lọ́wọ́ wa díẹ̀díẹ̀ yẹn, Nàìjíríà ti finish. Ṣùgbọ́n tá a bá máa wá kó àwọn owó iṣẹ́ tá a ṣe yẹn wá sílé, ẹ jẹ́ ká kó wá sílẹ̀ Yorùbá, ká wá tún ṣe pẹ̀lú nǹkan tí Yorùbá ti ní. Tá a bá kó wá Nàìjíríà, ẹlòmíà kó mọ́tò wá sà, àwọn náà máa sọ iye tẹ́ máa fi nǹkan pọ̀ ń bẹ̀ ṣá. So ẹ continue.
Ẹ ṣé gan ni sà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni, ẹ kú àtótónu. Ẹ ṣeun, ẹ ṣeun sà. Ẹ Prophet Ológunlolúwa, kí ni nǹkan tí ẹ kọ́kọ́ ní sọ pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tí bàbá wa tán pè wá yìí?
Tabaníkà sọ òótọ́ ọ̀rọ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀, nínú nǹkan tí bàbá wa olóyè Àfọ̀njá tó ń sọ, ẹ rí i pé nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Àní Yorùbá nation say it's not negotiable. Be you anybody, àwọn ojú anybody say àkókò ti tó. Be you anybody, ò bá fẹ́ forí kú kó kú, ò bá fẹ́ forí sọlẹ̀ kó forí sọlẹ̀, ò bá wẹ okó ìbá kó lè jẹ́ ní ayé, we don't want to care. The only thing we want is Yorùbá nation and it's not going back. Bí a bá dẹ̀ rí ẹnikẹ́ni, ò bá jẹ́ okó bá kò lè jẹ́ ní ayé, tó bá ní kò ní ṣe é ṣe, Ọlọ́run máa pa ìran ẹ̀rùn ni. Not only you alone, àti ìwọ àti ìdílé ẹ àti gbogbo ìran tó ní láyé, Ọlọ́run máa pa gbogbo wọn run ni. Ẹnikẹ́ni tó bá gbàbọ̀dì fún ilẹ̀ Yorùbá, ẹnikẹ́ni tó bá ní kò ní ṣe é ṣe, ẹnikẹ́ni tó ní Yorùbá nation ní wá sí ìmúṣẹ, Ọlọ́run máa pa gbogbo wọn run dànù ni. Kò ní kó ẹnikẹ́ni pẹ̀lú bí kò ti jẹ́ ti Ọlọ́run. Ṣe rí ẹjẹ́ tó tọ̀yọ̀ fún yín sà, ní ìkórìtà tá a wà yìí, ọlọ́mọ ò mọ ọmọ ẹ̀ mọ́, oníyàgò ò mọ ìyá ẹ̀ mọ́, bàbá ò mọ ọmọ, ọmọ ò mọ bàbá mọ́. Oko tó bá gbàdá tó máa fún Ṣe rí ní àkókò tá a wà yìí, ìjọba lókè 419 tí wọ́n wà yẹn, ẹ wo àwa táwa ní diaspora, wọ́n rò pé àgọ̀ ni, wọ́n rò pé àmùmú ni. We are not stupid, we are not mumu. A ò gọ̀, a yìí ṣe mumu àtọ̀tàtọ̀. Ṣùgbọ́n tí à ń sọ ni wípé àní àfi orílẹ̀-èdè títí wa. A wà nílùú òyìnbó lẹ́nìí. À ń gbádùn.
Ẹ hold on, sir.
We enjoy the America today, we enjoy the other country today.
Ẹ hold on díẹ̀, sir.
Now, ẹ jẹ́ kí n sọ tọrọ kan fún yín. Gbogbo pátá náà bó ṣe ń lọ ọdún orílẹ̀-èdè káàkiri àgbáláyé. So no matter how it may be, tí ìlú tí ọ̀dẹ̀ ò bá dùn bí ìgbẹ́ nílùú rí, orílẹ̀-èdè tá a wà yìí tí ò bá dára, kí là wá níbẹ̀? We have people in America, we have people in the UK, in Germany, all over the whole world. What are we looking for? Ọmọ káàró òjire, ìlú tó ń sọ fúnra fún wàrà àti fún oyin, orílẹ̀-èdè tẹ́nikẹ́ni ò lè We cannot compare Nigeria, the Yoruba nation with all other countries in part of the world.
Wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ ni, ẹ hold on.
I have traveled to 85 countries now. Nobody, no any country we can compare with Nigeria, with the Yoruba nation. Yoruba is over 60 million. I live in Namibia. Namibia is not up to 2 million. I live in Gambia. They are not up to that. Whoa, to Osun State. Yes, Portugal. I live in Portugal. I can speak Portuguese fluently. Kí ni population wọn bẹ́ẹ̀? These are the countries we are talking about. And we need our own nation, and it's not negotiable. Negotiable. That is the fact.
Ok, ẹ jẹ́ kí n gbé àlejò wa kan láti UK làwọn náà tó ti ń pè. Ẹ ló ẹ̀ka lẹ́sà.
Ẹ mà ká lẹ́sà o, Mr. Afsat.
Ẹ ṣeun, Prophet Ológunlolúwa, àwọn ni wọ́n wà lórí ètò pẹ̀lú wa níkànnì QH Radio.
Bàbá mi dáadáa ni, ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Bàbá mi Ológun lolúwa. Now, ẹ Mr. Afsat, inú mi dùn fún nǹkan ọkàn. Ṣé ẹ mọ̀ pé gbogbo bíra tẹ̀ ń dá Ghana yẹn, tó bá jẹ́ pé Nàìjíríà lẹ wà, ẹ̀yin náà fojú inú wò ó bó ni ó ṣe rí. That is number one. Number two, ṣe rí i pé àwọn olóṣèlú Nàìjíríà gan-an wọ́n wicked kà ní wọ́n ẹ pé ṣáà wò.
Ẹ ṣáà wò sà.
Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, máa fọwọ́ kan Google ẹ̀, amalgamation of Nigeria in 90, ẹ wo gbogbo issue yẹn láti 2014 ní kíní yẹn ti expire, but wọ́n á fẹ́ kí àwọn poor masses kan mọ̀. Àwọn olóṣèlú mo rí fàásì o.
Ó yé mi, mò ń gbádùn yín.
Kí lẹ wí?
Mo ní mò ń gbádùn yín dáadáa, mò ń gbádùn yín.
Majority of the olóṣèlú yẹn, majority of the elites sọ́jà politics, wọ́n mọ̀ pé kíní yẹn ti expire, but torí pé wọ́n fẹ́ máa rí wá off, wọ́n fẹ́ máa lò wá bí ẹrú yẹn. Ṣe mọ̀, every year tá a bá ti ṣe election yẹn, à ń renew system amalgamation yẹn nìyẹn, but kò yé masses. Ara ẹ̀ náà nìyẹn. WASU for the past 7 months wọ́n ti strike. Wọ́n fẹ́ bà gbogbo educational system, gbogbo system. Bọ́ bá sì ti kàwé, wọ́n ti mọ̀ pé tó bá ti kàwé, ó mẹ̀tọ́ ẹ̀ láti béèrè, but wọn ò fẹ́, wọ́n ṣàfẹ́ keep everybody sínú slavery yẹn ní perpetually. But nísìnyí bí mo ṣe sọ̀rọ̀, bèbí ti ṣẹ́jú, everybody ti mójú, àwọn èèyàn ti là. Yorùbá ń lọ. Kí n mọ sọ fún yín, Yorùbá ń lọ, Yorùbá ń lọ. Rally yẹn ti dúró. Ẹ̀tọ́ wa ni láti ṣe rally. Àfàjà àwọn ọlọ́pọlọ pípé làwọn ọmọ Yorùbá. Ẹ̀yin náà fojú inú wò ó, àwọn èso ń jàgídíjàgan. Iṣẹ́ rí tá a bá ní ká rò ẹ, òkè yẹn jẹ́ tó fún yín lápẹẹrẹ kan. Ẹ yọ English kúrò gẹ́gẹ́ bí èdè ní National Assembly, kí Igbo kó sọ Igbo, kí Yorùbá kó sọ Yorùbá, káwúsá kó sọ Haúsá, ìjà gbọ́ra wáyé. Ẹ dá mi lóhùn.
Mò ń gbọ́ yín sà, mò ń gbádùn yín dáadáa.
Jílédè Nàìjíríà gangan, ẹ jọ ń jẹ́ mi dé Nàìjíríà.
Ẹ ṣáà wò.
Kò, Nàìjíríà ò lédè. Nàìjíríà is just a geographical description. Wọ́n fi Niger area ní torí àwọn ìlú tá a wà nù ẹ̀, àwọn Bìrìtìkó, fún àǹfààní tara wọn ni wọ́n fi so wá papọ̀. Àjọra wa, àwọn ìsànbẹ̀rìn àìfàdárìn. Nígbà mo wà kékeré, ẹ rí àwọn Haúsá tí ń tọrọ bára yẹn, wọ́n sàn ọ̀bẹ ni. Ṣùgbọ́n bí Yorùbá bá dẹ́rú ẹ̀ wò, ọlọ́pàá ó mú ni. Wọ́n ń practice sàríà ní nọ́ọ̀fì ẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
A sì pera wa Nàìjíríà. Ẹ má jẹ́ atara wa, bèbí ti ṣẹ́jú àti gbọ́n.
Ẹ ṣeun sà.
Kí mo sọ fún yín.
Ẹni bèbí ti ṣẹ́jú.
Àti gbọ́n.
Ẹni bèbí ti ṣẹ́jú.
Bèbí ti ṣẹ́jú.
Ẹ ṣeun sà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, Ọlọ́run nípa làkàn yìí. Prophet Ológunlolúwa, ọ̀rọ̀ ní bàbá yìí náà máa tó sọ láti UK, ọ̀rọ̀ làwọn náà máa tó sọ yìí o.
Ṣe rí nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ understand, tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé èdè wa ò papọ̀, ìṣe wa ò papọ̀, ìmọ̀ wa ò papọ̀, òye wa ò papọ̀. When we are talking about the language, definition of the language is critically different. Yes, ẹ wo orílẹ̀-èdè tó pè ní orílẹ̀-èdè Nàìjíríà lókèjọ 419, they have about more than 360 languages they are speaking in Nigeria today. Ẹ wo àwọn orílẹ̀-èdè tó kù, language tí wọ́n ní wọ́n ń sọ. Ẹ wo Portugal. Portugal speak the Portuguese.
Ẹ hold on, ẹ hold on.
The same language kan náà ní wọ́n sọ Wọ́n sọ ní Ecuador, ní Brazil, ní Portugal, ní Cabo Verde.
Ẹ hold on, ẹ hold on.
I been to all these countries. Now, tí Portugal bá fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ bẹ̀rẹ̀ pé sí, "What is your name?" Wọ́n ní "Kuna kunomi." That is "What is your name?" Ami kuna sana de ponga, ami tara sana kata da mbiga, mi kuna sana insisiga, mi abo bukala tene ngero nara, amina sine dabo kanta eti kuna ponga. That is the Portuguese language. Now, tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ti àwọn Àràbò, fulus, àbí kuna sine fulus, fulus nara boo. That is fulus. That is the Arabic language. Now, kí ni language titi wa ní Nàìjíríà? We don't have language. The only language we have in Nigeria is Yoruba language. Òun ni language titi wa táwa mọ̀ ní ẹ̀yà titi wa, ní orílẹ̀-èdè titi wa, ní èrò titi wa àti ní agbègbè titi wa. Nigeria is over 60 million. What are we talking about? So àti tó ní iye láti dá dúró, láti mọ ohun tí ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè àgbàlá ayé. Like I said earlier, I've traveled over 80 something countries in the world. Yes, mi ò tí ì rí country tó yẹ̀yẹ́, tó stupid, tó nonsense, tó rotten like that stupid and nothing and rubbish and that country is. When my brother Donald Trump, when he was calling Nigeria shithole that time, àwọn nuisance kankan wọ́n sọ̀rọ̀ gbẹ pé, "What is he talking about? Nigeria is a shithole. It's a bullshit. Nigeria is a bullshit. Real original bullshit." That is Nigeria. Ìlú tí ò ní ìran, tí ò ní ọjọ́ ọ̀la. Èèó graduate máa graduate tán ní yunifásitì, ó máa padà lọ kọ́ tailor. Èèó graduate, ó máa jáde tán, ó máa padà kọ́ mechanic. Does that make any sense to us? It doesn't. A country where tí àwọn pensioner tó tún ti scam àwọn èèyàn lórí pension.
Ẹ hold on there, one minute.
Pension, and I don't think there's nothing comes out.
Ẹ kalẹ́ sà.
Ẹ kálẹ́ o.
Prophet Ológunlolúwa, àwọn ni mò ń gbà lálejò.
Bẹ́ẹ̀ ni sà, mo a kí prophet, a kí yín gan. Ọlọ́run wá pẹ̀lú yín o. Ojú òní tì wá lágbára Ọlọ́run. A kí yín, ẹ kú iṣẹ́ gan, ẹ kú iṣẹ́ takuntakun, inú wa dùn sí yín gan.
Network ọ̀dọ́ yín.
Pẹ̀lú yín o.
Ah, network yẹn break. Ẹ pè padà o, ẹ lè pè padà. Network yẹn break, á lè máa gbọ́ yín dáadáa tó. Fún ọba bí èèyàn bíi méjì àbí mẹ́ta tó bá jẹ́ kó tó fẹ́ contribute, ẹ má pe nọ́mbà yẹn direct, mo sọ fún yín. Kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé pé oníkálukú wà entitled sí opinion ọkàn títí ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo kọ́ọ̀tà ti ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn èèyàn tó jẹ́ pé tí Prophet Ológunlolúwa ń sọ làwọn náà ń sọ. Ẹlòmíì lè wà ń bò mí tó jẹ́ pé lójú títí ẹ̀, wọ́n Nàìjíríà lòún believe. Ìyẹn ò sọ pé ká sọ pé onítọ̀hún ò kì í ṣe èèyàn náà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, a rí pọ̀pọ̀lọpọ̀ àwọn kọ́ọ̀ tó ń wọlé, òun làwọn tó jẹ́ pé tí Prophet Ológunlolúwa ń sọ, òun náà ni gbogbo wọn náà ń sọ. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé oníkálukú ló mọ nǹkan tó fẹ́, oníkálukú ló dẹ̀ mọ bó ṣe fẹ́ kí orílẹ̀-èdè rẹ̀ tàbí ìpínlẹ̀ rẹ̀ ó rí. Nítorí ìdí eléyìí, èyí tẹ̀ pé nọ́mbà yẹn, +233 578482980, WhatsApp call only. Ẹ má pe nọ́mbà yẹn direct. Ìjọ ojú wo lẹ́yìn tí ẹ fi wo ọ̀rọ̀ tí Prophet Ológunlolúwa ti ń sọ látàárọ̀?
Gẹ́gẹ́ bí àwọn tó ti pè wọlé táwọn náà dẹ̀ ti sọ̀rọ̀. Prophet, kó tó di pé àmọ́ retí ìpè mí, +233 578 482 980. WhatsApp call nìkan ni o, ẹ bá pè nọ́mbà yẹn direct, +233 578 482 980. Ní ṣókí, kó dẹ̀ má pọ̀ jù. Ẹ ló, ẹ káalẹ́ sà.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò. Prophet Ológun Olúwa ọ̀n là ń gbà lálejò lórí ètò lálẹ́.
Bàbá, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa máa ṣagbára dọ̀tun. Olúwa wà lẹ́yìn gbogbo ọmọ Yorùbá, a ní kú sọ́nà bí eṣin. Àmọ̀ràn tí ìfẹ́ mú wa ni wípé ó ní mí lára láti sọ, torí mo fi Ọlọ́run búra àti àwọn onílẹ̀, ọmọ Yorùbá Nation ní mí, ṣùgbọ́n kò bá dáa kó jẹ́ pé ọjọ́ tí Yorùbá bá wà lórí àlééfà, á rọrùn fún wa láti gba òmìnira kíákíá.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹjọ́ mi ìfẹ́ kẹ́ ẹ ṣépè o. Ẹni yìí, opinion tẹ́ni yìí ló ń sọ. Ẹ jẹ́ kẹ́ni kó dẹ̀ sọ.
Tèmi.
Tí ò bá tẹ́ yín lọ́rùn tàbí tí ò bá tẹ́ wa lọ́rùn, a lè sọ pé à ọ̀rọ̀ tó sọ yẹn a ti gbọ́, ṣùgbọ́n kò tẹ́ wa lọ́rùn. Ẹ má ṣe pé o, mi ò fẹ́ pé o. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Lójú mi, Nàìjíríà ni mo wà. Ọlọ́run ò jẹ́ kó ní wá lára jù, torí pé a dúpẹ́ pé àárọ̀ ọmọ lọ sẹ́nu ẹnu mi ò dẹ̀ sọmọ wa, kò sí bàbá àwọn ọmọ wa, ṣùgbọ́n ìlú ìnira nítorí pé ọ̀nà ò dá, gbogbo ẹ ti kú. Ó dàbí kí Lónìí.
Ìlú ẹ̀yin náà mọ̀ pé ìlú nira. Ìlú nira.
Ó nira. Bẹ́ẹ̀ ni, ó dàbí kémi gan lọ ibi tí Nàìjíríà wà lónìí, kí n kàn fàáya, kí n kọrúkọ Nàìjíríà, Yorùbá sẹ́gbẹ̀ẹ́ kan, Haúsá sẹ́gbẹ̀ẹ́, lálẹ́ yìí kí n kàn rí kádẹ̀ change ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bíi pé ṣó rọrùn ṣá káwọn ẹ̀yà míì wà ń bẹ̀ kán dẹ̀ wá sáyìn pé ká máa lọ láì ṣe pa àjagun? Báwo ló ṣe máa rí lójú àwọn bàbá ẹ̀? Ẹ bá mi gbé síwájú àwọn bàbá ẹ̀ kan, ṣó rọrùn ṣá?
Inú mi dùn.
Kọ́ ló jẹ́ kó rọrùn fún wa, torí mo nígbàgbọ́ ní Yorùbá.
Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, prophet dẹ̀ máa wá dá yín lóhùn, àwọn máa wá dá yín lóhùn. Bẹ́ẹ̀ ṣe ní ẹ ló wù yín, ṣùgbọ́n ẹ̀yin rò pé ṣó rọrùn ṣá.
Láì ṣe pé ajagun àbí bákan, kọ́ ló máa kó já sógun, kọ́ ló ń jẹ́ kó rọrùn láti ṣe, ṣùgbọ́n kò bá dá tọmọ Yorùbá bá wà lórí ìjọba yẹn, kó kàn sọ pé a pín o, ẹ mú ti àwa náà mú tiwa lónìí.
Ẹ wá dákun, mi ìfẹ́ Ẹ má ti kú lórí ìlà, ẹ má ti kú.
Ẹ kú ètò.
Mo fẹ́ kí prophet wá Wọ́n ti gbọ́n tẹ́ ẹ sọ, mo wá fẹ́ kán sọ̀rọ̀ lé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, kán sọ̀rọ̀ lé lórí.
Sir.
Ẹ prophet, opinion tiwọn òun lẹ́gbọ́n yẹn, kí lẹ ní sọ fún wọn?
Ó dà sà. Ó dà sà.
Wọ́n sì wà lórí ìlà.
Ṣẹ̀rí tabani àtàbà tọ́ra wa, ṣẹ̀rí nínú Bíbélì, ó wà, is in the Bible.
Ẹ máa monitor wọn lórí program, ṣẹ gbọ́?
Bẹ́ẹ̀ni.
Without violence there is no peace. Tí ó bá sí ogun, kò sí àlàáfíà. Ẹ wo ìgbé ayé tá à ń gbé ẹ bàbá, tí ó bá sí ìjàkadì, kò kì í sí òmìnira. Jésù Kristi, nígbà tó wà lórí igi àgbélébùú, ó ja ogun débẹ̀ ni. Nígbà tó tó àkókò kan lórí igi àgbélébùú, Jésù Kristi sọ wípé ó ní, "Bá mi, mi ò ṣe mọ́." Ẹ ó lé agbára ní àkókò yẹn ni. Bẹ́ẹ̀ ni, ṣé o tẹ́ bá sọ wípé kó má sí wàhálà tàbí ìdààmú, kò possible. Ẹ lọ ka history of all the countries, kò sí country tó ń gbọ́ òmìnira láì ṣe kiri, láì sí wàhálà àti ìdààmú nínú ẹ̀. Àwọn ọlọ́mọ tí a fẹ́ gbà, àwọn aládìmọ̀ tá a máa dúró lé lórí. So kò rọrùn láti gbà, kò rọrùn láti ṣe láìsí wàhálà tàbí ìtàjẹ̀ sílẹ̀ níbẹ̀. Ó máa wáyé. Kí ni mo sọ fún yín? Ó máa wáyé. Even though nínú ayé ẹ, àwọn èèyàn kan máa kú kí ògo èèyàn kan tó jáde ni.
Ẹ hold on díẹ̀ sir.
Ẹ wo àwọn Ísírẹ́lì nígbà tó fẹ́ jáde kúrò ní ilẹ̀ Íjíbítì, Ọlọ́run fi Fáráò àti àwọn ọmọlẹ́yìn rẹ̀, ó fi ṣe ètùtù fún àwọn Ísírẹ́lì ni.
Ẹ hold on díẹ̀.
Yes, they were all perished in the Red Sea. So kò rọrùn láti jáde kúrò ní ilẹ̀ Nàìjíríà láìsí ogun, láìsí wàhálà, láìsí ìdààmú kankan. Kò rọrùn.
Prophet.
It's not easy, torí pé ẹni tá a gbẹ́sẹ̀ lórí kò ní jẹ́ ká lọ.
Prophet.
Tá a lè gbẹ́sẹ̀ lórí kò ní gbà fún yàn.
Prophet, lára ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ fi kún fún ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, tí mo fẹ́ kẹ́ ẹ sọ lé lórí, wọ́n ní àwọn náà táwọn sọ̀rọ̀, wọ́n láwọn nífẹ̀ẹ́ Yorùbá Nation. Wọ́n ní ṣùgbọ́n lójú tàwọn, àwọn wá rò pé ṣé ẹ lérò pé tí Yorùbá bá débẹ̀, kó gba Yorùbá Nation yẹn wá? Ìyẹn mo fẹ́ kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lé lórí.
Kẹrí tí Yorùbá bá débẹ̀, ẹ lọ ka Constitution of Nigeria. Ẹnikẹ́ni tó bá wà ní ipò aláṣẹ kò gbẹ́dọ̀ support division in Nigeria. Ó wà nínú Constitution Nigeria. Bí Yorùbá bá débẹ̀ lẹ́nìí, bàbá bàbá pupu, bàbá onígbẹ́ tó ń yàgbẹ́ sára káàkiri, yes, Bàbá tó mọ èjì ẹ̀, tó mọ ọjọ́ orí ẹ̀. Yes, ìyẹn Tinubu tó bá débẹ̀ lónìí, kò lè pín Nàìjíríà, torí pé ó tún wà nínú agreement tó wà nínú kan tó máa sign wípé tó bá débẹ̀, òun ò ní pín Nàìjíríà. That is the reason why tí Ọbásanjọ́ fi lè ṣe é nígbà tó wà bẹ́ẹ̀. Ó ti wà nínú agreement wọn, they have signed it already. Whoever that try it will what? Will be called as a rebellion.
Ẹ káalẹ́ sà o.
I will penalty.
Ẹ kalẹ́ o.
Ní ṣókí sà, Prophet Ológunlolúwa, àwọn ni wọ́n wà lórí ètò pẹ̀lú wa tá à ń gbà wọ́n lálejò lórí ìkànnì QH Radio ní Ghana. Kí lẹ ní sọ pẹ̀lú gbogbo nǹkan tó ti ń bá bọ̀ sà?
Ní gbogbo ẹkú ètò, adẹ kí bàbá wa Prophet Ológunlolúwa, bàbá mi náà ni wọ́n àjọ wà ní group kan ni. Èmi ni ẹni tó pè yín gbà yẹn lórí ọ̀rọ̀ Tinubu lórí 200,000 ní gbogbo ẹ̀ láti jọ.
Ok, ẹ̀yin ló 200,000.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀ máa fún ẹni pé tí Tinubu bá wọlé, ẹ máa fún mi 200,000.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
So first of all, lórí ọ̀rọ̀ ọkùnrin tó pè wọlé, mi ò bú anybody, mi ò dẹ̀ ní sọ̀rọ̀ negative sí wọn.
Ẹ ṣeun.
Ibi táwọn rí mọ́ òun làwọn sọ mọ́.
Bẹ́ẹ̀ ni.
First of all, ẹja ní òkè àgbà kí Tinubu wọlé. Tí Tinubu wá wọlé, kí ni Tinubu lè ṣe? Ṣé ìgbà yẹn la tó máa ṣe lé declare Yorùbá Nation, la tó máa lé Yorùbá Nation? Irọ́ ni ẹnì yẹn pa. Ìdí àkọ́kọ́ ni pé tí Tinubu bá wọlé, 4 year alákọ̀ọ́kọ́, ó máa lé political ambition, ó máa lé another 4 years. Kájẹ̀ ní kó wá ṣe dáa, gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ, everything wà okay, ó sọ 20, ó sọ 30. Tó bá parí ọdún 4 alákọ̀ọ́kọ́, tí àwọn bá dákẹ́, tó bá fẹ́ sọ̀rọ̀ lórí Yorùbá Nation, òun máa fẹ́ gbé gba ẹlẹ́ẹ̀kejì. Ẹ mọ̀ pé àwọn people yìí, aláìní ìtẹ́lọ́rùn ni wọ́n. Wọn kì í ṣe ẹ̀ẹ̀kan kọ́ dẹ̀ rọra dákẹ́ kọ́ máa lọ sí tiwọn. Wọ́n máa fẹ́ lé ẹlẹ́ẹ̀kejì. Ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín dáadáa, ní ṣókí.
Tó bá dẹ̀ ṣe lẹ́ẹ̀kejì, tó bá ṣe lẹ́ẹ̀kejì, tó bá tó ṣe é, ta ni pé ó ṣe dáadáa ti tiẹ̀, kí ni assurance pé ẹni tó fẹ́ gbapò lẹ́yìn ẹ̀, Haúsá tó fẹ́ gbapò lẹ́yìn ẹ̀, Fúlàní tó fẹ́ gbapò lẹ́yìn ẹ̀, kí ni assurance kó máa ṣe dáadáa? So taba tí a bá dákẹ́ báyìí, ó máa kó wa sí oko ẹrú for the whole 60 years tó ń bọ̀ again.
Ok, ní ṣókí, kí lẹ fẹ́ fàyọ sà? Bẹ́ẹ̀ ni, ní ṣókí, kí lẹ fẹ́ fàyọ?
So this is the right time fún Yorùbá Nation. Gbogbo nǹkan táwọn Haúsá ń ṣe, political ambition tiwọn òun làwọn ń ṣe, ọgbọ́n làwọn dẹ̀ ń dá fún wa. Wọ́n ti mọ̀ pé gbogbo nǹkan bẹ́lẹ̀ máa ṣẹlẹ̀, gbogbo nǹkan bẹ́lẹ̀ máa ṣẹlẹ̀. Àwọn náà tẹ bá rí ticket tán fún Tinubu, wọn ò fún Tinubu lásán o. Tinubu threatening wọn ló ó fi Yorùbá Nation threatening wọn ni o. Wọn làwọn ṣe fún ní tiẹ̀ náà ṣe fún ní ticket o.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. So that fún àlejò wa láti lè continue, wọ́n ti gbọ́ gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ yẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ yín o. Ẹ ṣeun gan ni sà. Ẹ Prophet Ológunlolúwa.
Present, sir.
Ẹ ó dàbí pé gbogbo ọ̀rọ̀ òun náà, gbogbo àwọn tó ń pè wọlé, ah, call àwọn ará Benin Republic náà dẹ̀ ń wọlé o. Ẹ̀jẹ̀ àgbọ̀n tó náà fẹ́ sọ náà. Ẹ kálẹ́ o.
Hello,
Ẹ yí rédíò yín lẹ̀, whatever tẹ́ bá fi ń gbọ́ wa, ẹ bá wa yín lẹ̀.
Àjẹ́ ti kó mẹ́ pàpàtà. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà. Prophet Ológunlolúwa náà wà lórí ìlà.
Dá sí ètò.
Ní ṣókí, kí lẹ ní bá wa sọ?
Prophet Ológun lolúwa, akínyìn o, ẹ kú iṣẹ́ takuntakun. A sì kí bàbá wa Alhaji Quadri Hamzat, akínyìn, ẹ kú iṣẹ́.
Ẹ ṣe sà.
Ok. Nípa ọ̀rọ̀ tí à ń sọ, mo fẹ́ pe bàbá wa tí ẹgbẹ́ wáyé sí àwọn àkíyèsí kan ni. Wọ́n ní àìfi ẹlẹ́kẹ́bòsí ni ò jẹ́ ká bá wọn jó ìbòsí. Ṣe rí àwọn èèyàn wa ní ọwọ́ tí wọ́n wà yìí, it's like bí adìyẹ Tí wọ́n gbé sínú àgbàdo tán kó sínú ògò tán á gbé sílẹ̀, ẹ rí i pé àwọn adìyẹ máa yípo ẹ̀, àwọn adìyẹ máa yípo ẹ̀ káàkiri, wọ́n fẹ́ jẹ àgbàdo yẹn.
Wọ́n fẹ́ jàgbàdo.
Aha. Bẹ́ẹ̀ ni. So mo fẹ́ pè wọ́n ṣàkíyèsí ni kí wọ́n má bú àwọn tí kí wọ́n má ṣépè fún àwọn tí wọ́n ń bá wọn polówó òṣèlú kiri, torí pé mo ti máa ń sọ ọ̀rọ̀ yìí tipẹ́. Ṣe rí poverty tẹ́ rí yẹn, irinṣẹ́ àwọn politician Nàìjíríà ni. Àwọn ni wọ́n ní, wọ́n ti ṣe kinní yẹn, wọ́n ti plan ẹ̀ kalẹ̀ láti gbà ó ti pẹ́. So wọ́n máa ń lò ó láti máa, wọ́n ti mọ̀ pé ẹni tẹ́bí bá ń pa, kò síbi tẹ́ ẹ̀ lè darí ẹ̀ sí. Ńgbà ọ̀nà àti jẹ, ibi tó bá ti rọ́nà àti jẹ, ó máa sáré lọ ọbẹ̀ ni. So ọ̀rọ̀ wọn gẹ́gẹ́ bí ẹni tó gbé, ẹni tó bá sì fẹ́ mú, tó bá fẹ́ bá àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tí ń bẹ ní Nàìjíríà, tí ó bá wọn sọ̀rọ̀, yóò gbóúnjẹ dání, yóò gbóúnjẹ dání tóun náà mọ̀ fún wọn báyìí pé tó ẹ má ṣeré yìí o, eléyìí ni ẹ ṣe ọ̀nà bí oúnjẹ wà. Nǹkan tí wọ́n ti gbé sí wọn lórí ẹ̀mí tó sì tuntun bẹ nínú, wọ́n ti fi dá agbádá sí wọn lọ́rùn ni. So kò sí bó ti wulẹ̀ orí, kò sí tẹ́ ẹ lè bá wọn sọ tí wọ́n lè gbọ́. Party, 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 party náà máa pariwo.
Now, Kótónú lẹ́yìn wà bí?
Wọ́n bẹ́ẹ̀ ni.
Torí mo rí pé nọ́mbà ẹ ló sà, mo rí pé nọ́mbà Benin Republic lẹ́ fi pè. Ìmọ̀ràn tẹ́ fún wọn yẹn, mo rí pé wọ́n ti gbọ́, but ṣé ọ̀rọ̀ tí wọ́n ń sọ pẹ̀lú ọ̀rọ̀ oṣù ní wọ́n Nàìjíríà dé, èwo ni ẹ̀yin rí pé ó ní weight jù?
Kò sẹ́ńtì ọ̀mọ tí ó dáa tí ẹ mọ̀ pé kí náà ń pè ní nation gan ṣe bí àwọn tí wọ́n bá lè sọ èdè kan tó jẹ́ pé èdè kan ni wọ́n ń sọ ń bẹ̀, tọ́rọ̀ wọn yéra wọn, tí ṣe wọn tí ṣe sí wọn tó bára wọn mu, àtàwọn tí wọ́n tún ní àṣà kan tó yẹ pé the same culture ni wọ́n ń ṣíà ni wọ́n jọ ń lò, irú àwọn yẹn náà ń pè ní nation. But ẹ mà ẹ ńgbà tí tá a mú oríṣi ìran tó jẹ́ pé èdè wọn ò yẹra wọn, tá a kó wọn pọ̀, tá a ní nation ni wọ́n. Tán bá wà wà ń bẹ̀ nísìnyí, bọ́n bá wà ní assembly nísìnyí, National Assembly náà bá wà ń bẹ̀, náà bá ń discuss nǹkan kan, tí àwọn kan bá yí èdè wọn, tí wọ́n bá dà àwọn ará òkè ọ̀yà láwọn, tí wọ́n bá yí èdè wọn padà, àwọn ará àṣàlẹ̀ ń bí ò lè gbọ́. Tí wọ́n bá yí dáwọn àtọ̀wọ́n ẹ àwọn tí east náà, tí wọ́n bá yí èdè wọn padà, àwọn tó wà south ò lè gbọ́. So báwo wá la ṣe wá jẹ́ ẹyọ kan? Kò ń ṣe ẹyọ kan. So àwọn kinní wọ̀nyí kó wá di pé yóò yé àwọn èèyàn. Kì í kò yé àwọn èèyàn Nàìjíríà bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, kò yé wọn rárá rárá bí ti wulẹ̀ ó mọ. Kò yé wọn. Bẹ́ẹ̀ bá wọ, bẹ́ẹ̀ bá ẹ wọ́n tá à ń wí yìí, bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú gbìyànjú yìí, tẹ́ bá débẹ̀, wọn ń gbọ́ social media. Owó tán máa fi ra data kò sí, owó tán máa fi jẹun wọn lè fi ra data. Tán bá ra data báyìí, tẹ́ bá tiẹ̀ tún fẹ́ message wọn báyìí, ṣe ẹ rí tán máa wọ́n bá ti tán data, ìṣẹ́jú kan wọ́n ti pa padà.
Kí wàá ní kókó nǹkan tẹ́ fẹ́ fàyọ fún wa tá a máa dì mú lórí ètò?
Nǹkan tá a fẹ́ fàyọ náà ni pé ọ̀rọ̀ wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Nǹkan bí àkíyèsí lèmi kàn fẹ́ pa bàbá wa pé wọ́n bá ṣépè fún wọn jù bẹ́ẹ̀ lọ, kò lè yí wọn padà. But Ọlọ́run á jẹ́ kí ìgbìyànjú àdúrà ni wọ́n ṣe kó lè yé wọn, kójú wọn ó lè là.
Ẹ ṣeun sà.
Ẹ gbàdúrà sọlọ́run ni kó lè kó lè là wọ́n lójú.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Torí pé ojú wọn ti dí, etí wọn sì ti di. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe gan ni sà, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín. Ah, Prophet Ológun Olúwa.
Present, sir.
Ọ̀rọ̀ rèé o, etí àwọn náà tó sọ òun lẹ ti gbọ́ yẹn o. Wọ́n ní lọ́dọ̀ tàwọn, àwọn rí i pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe náà, àwọn rí i pé nǹkan tó dáa ni. Wọ́n ní àwọn wá fẹ́ sọ pé kẹ́ ẹ tẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, pé kẹ́ ẹ má bá wọn gbé ní gbígbóná. Ṣé ǹjẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ àbí gbígbóná yẹn, ojú wo lẹ fi wá àbí kí lẹ ní sọ lórí ìmọ̀ràn tí wọ́n mú wá yẹn?
Ẹ ṣe lótú. Number one, máa kọ́ response sí the first caller, the caller before this man, nígbà tó sọ̀rọ̀ nípa Tinubu government, pé bí a ti Tinubu government bá débẹ̀, bí a they can do more better. Ṣe rí àwọn èèyàn wa, Bíbélì sọ wípé àwọn èèyàn mi kú nítorí pé wọn kò ní ìmọ̀. Olúwa kò ní kẹ́ni fọgbọ́n, ó ní kó béèrè, torí pé Ọlọ́run tó ní ọgbọ́n òun ló máa fi fún yàn. Ṣe rí àwọn èèyàn wa ní ìlú yẹn, wọ́n fail, they fail to understand wípé àwọn Fúlàní, they are playing game on us. I've said it times without number and you can quote me in anywhere. Shettima tó jẹ́ vice president Tinubu, òun ni ẹni tó fẹ́ dìbò fún. Tinubu is not a candidate, Shettima is a candidate.
Wọ́n mọ̀ pé tó máa gbé Shettima as a candidate in the APC, wọ́n mọ̀ pé àwọn èèyàn ò ní dìbò fún. Wọ́n fún Tinubu ní ticket at that minute torí pé wọ́n mọ̀ pé is the voice of Yorùbá people, pé tó o bá fún ní ticket at that time, pé ó máa lọ join Yorùbá Nation, òun náà fún ní ticket. Now àwọn èèyàn wa, wọ́n ò understand wípé tí Tinubu bá di president lẹ́nìí, Shettima tó jẹ́ vice ló máa rule Nàìjíríà yẹn, because Tinubu himself, the health is not okay, and torí pé àwọn plan tó wà lẹ̀, wọ́n máa yábùtù bàbá yìí ni wọ́n máa mú kúrò lójú ọ̀nà. And if this man die today, the Shettima is going to be the next president. That is the game they are playing, but àwọn èèyàn wa, wọ́n ò understand it. That is just the game Fulani people is playing right now. For how long làwọn yẹn máa continue láti máa tẹ̀lé gbogbo àwọn mùmú àtàwọn dìdìrì bẹ́lẹ̀ yìí? Ìyẹn number one. The last caller ó ní pé ká máa tẹ̀ jẹ́jẹ́ pẹ̀lú àwọn èèyàn wa. Ṣé ní ọ̀rọ̀ àwọn èèyàn wa ní abala tá a wà yìí, ọ̀rọ̀ àwọn èèyàn ò gba sùúrù mọ́. Àti ṣe sùúrù yìí for long time. Bíbélì sọ kíní kan, ó ní àwọn máa fi ọdún wí ọdún ni. Baba, let me tell you something today. Nigeria will have been the richest country in the whole world. Nigeria will have been the richest countries in the whole world in terms of everything. But lẹ́nìí, I'm happy to tell you, sir, Nigeria ló worst jù ní the whole world. Kò sí country tó worst tó Nigeria. Kò sí country tó useless tó Nigeria.
Ẹ hold on there. Ẹ hold on.
Kò sí country tó bad tó Nigeria. Nigeria ló bad jù, òun ló worst jù, òun ló useless jù in the whole world. Ṣé rí tọ́báníkà wò ó, in terms of both mineral resources and natural resources, kò sí country tó ní ọrọ̀ ajé tó Nàìjíríà. But what is happening in Nigeria today? Ghana tẹ wáyé bàbá, àti àwọn Togo, àtàwọn Burkina Faso, àtàwọn Mali, àtàwọn Cote d'Ivoire wọ̀nyẹn, àti àwọn Cotonou wọ̀nyẹn, kí ni wọ́n ní? They have nothing in their country. Ṣùgbọ́n ní Nàìjíríà, epo wà, bitumen wà, gbogbo nǹkan, gold wà, diamond wà, gbogbo náà fi jíìkì wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kọ́, they are most worstest countries in the world today. So kò sí hope fún country yẹn mọ́. Àwọn orílẹ̀-èdè tẹ́ ń wò wọ́n yẹn, Afghanistan, Pakistan, Somalia, tó bá ní ìdá kan nínú kan tí Nàìjíríà ní, they will make use of it and they will become one of the best countries in the whole world. I quoted Singapore as the only rubber tó ń dẹ̀ ní Nàìjíríà ló fún wọn ní rubber.
Hello.
But today, ẹ lọ check the
Hello, mo wà pẹ̀lú yín sir.
Okay. Ẹ káàbọ̀ sórí ètò sà, ẹ kalẹ́.
Yeah, ẹ kálẹ́ sà o, ẹ dẹ̀ kú ètò náà sà.
Ní ṣókí ni kẹ́ ẹ má jẹ́ kó gùn jù. Prophet Ológunlolúwa náà wà lórí ìlà.
Mo fẹ́ kí bàbá wa náà ni, nítorí pé mo dúpẹ́ lọ́dọ̀ wọn, torí àwọn èèyàn tí Ọlọ́run gbé dìde lórí ọ̀rọ̀ Yorùbá Nation, because ṣe rí ilẹ̀ Nàìjíríà tá a wà yìí, Nàìjíríà lèmi tí ń bá yín sọ̀rọ̀, mo dẹ̀ wà lẹ́kọ̀ọ́, Èkó mo ti ń bá yín sọ̀rọ̀ báyìí. Ṣe rí, kò sí ẹni tó bá ń sọ pé Nàìjíríà jẹ́ ìlú tó yẹ pé èèyàn gbọ́dọ̀ máa sọ pé ìlú ni, àbí ó jẹ́ country tẹ́yìn máa sọ pé country lélẹ̀. Nàìjíríà ń ṣe country Nàìjíríà, because gbogbo nǹkan tó wà nínú Nàìjíríà, kò sí nǹkan tó wà function, tó ń function ní Nàìjíríà mọ́. Ebi pa everybody ní gbogbo ìlú. Èmi tí mo bá ń sọ̀rọ̀, mo ní company, gbogbo company mi, everything ó run down ni, because gbogbo owó tí mo fi ṣe business ní company tí mo ní, there's nothing tó ń function nílùú yìí mọ́. Diesel tí à ń lò, diesel tí à ń lò ní gbogbo iṣẹ́ tí mo ń ṣe, I'm using diesel. Diesel ní sọ ti di nǹkan tẹ́ pé everybody ò lè ra mọ́. Kí wọ́n ẹ máa tún sọ pé, tó máa sọ pé wọ́n Nàìjíríà, àwọn yẹn náà pé wọ́n ti gbá igi mọ́ wọn létí, wọn etí wọn ti di, wọn ò tẹ̀lé gbọ́ràn mọ́. Ẹ tó bá sọ pé wọ́n máa tó máa tún mẹ́sàn wọ́n Nàìjíríà nílùú tá a wà yìí, pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ sí everybody nílùú tá a wà yìí, ebi ń pa everybody, kò sí nothing, gbogbo everything ló ti wọ́n. Àwọn olóṣù wa ń sọ tó fẹ́ máa sọ pé kí ni Tinubu fẹ́ ṣe fún wa? Nígbà tó fi Tinubu fi jẹ gómìnà, kí ni Tinubu ṣe? Kí ló ṣe ní Lagos State? Gbogbo ilẹ̀ Àjá ló ti gbà tán. Àjá lèmi ń gbé náà. Gbogbo ilẹ̀ Àjá ló ti gbà tán lọ́wọ́ àwọn ọmọ onílẹ̀ tẹ́pẹ́ ó bẹ̀ síta gbogbo fíà. Most of ilẹ̀ tó wà bẹ̀, Tinubu kọ́ ló gbà tó bẹ̀ sí ta fáwọn most of foreign company. Wọ́n sọ pé kí ni Tinubu fẹ́ ṣe tó bá dé pé fẹ́ ọlọ́jẹ president? Kí ló fẹ́ ṣe bẹ́ẹ̀? Ó lè lọ́sùn, ó lè mí lójú, ó lè mí. Ó fẹ́ kó kú sóko ẹrú ni, àbí wọ́n fẹ́ kí gbogbo ìlú pa gbogbo ìlú run, kó tó di pé kó jẹ́ pé àwọn nìkan àti family wọn nìkan ló fẹ́ máa ṣèjọ, ló fẹ́ máa ṣe láyé lọ. Ẹ jọ, nítorí Ọlọ́run, in fact, mo ṣẹ́rí tí ọba rí Yorùbá Nation gbà lọ́dún yìí gan, in fact, ẹ̀mí tó máa sọnù ní Nàìjíríà ó máa pọ̀, because everybody ní bí ta wà yìí, níbi eré àbí tí mo wà gan, gbogbo everybody, kò sí determination tí everybody ní ju pé kó gba Yorùbá Nation lọ. Kí ló kù Nàìjíríà? Kò sí nǹkan mọ́ Nàìjíríà, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Which Nàìjíríà? Nàìjíríà wo? Àwọn wo ni wọ́n ní? Àwọn Fúlàní tó ní wọn fún kó máa gbé Nàìjíríà wọn lọ.
Ẹ ṣe gan ni sà.
In fact, all right.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Kọ́lí ẹ̀sà ló lè ṣẹ̀kẹ̀rẹ̀ lórí music sọ̀rọ̀ sókè jọ. Ǹjẹ́ ẹ ti gbọ́ abẹ́ ò ti gbọ́? Ṣé ti gbọ́ níbẹ̀ yẹn? Ẹ má sọ pé ò gbọ́ ètò Quadri mi Àmùsá.
Ah, Prophet Ológunlolúwa, ọ̀rọ̀ yìí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó fẹ́ ju bá a ṣe ń rò lọ o. Ara ń kan àwọn èèyàn pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mò ń gbọ́ tí wọ́n ń sọ yìí. Ẹ now, World Mega Rally tẹ́ ló máa wáyé ní ilẹ̀ Yorùbá, kí ni ibo lẹ bá plan dé lórí yẹn? Ṣe pé ẹ ti sọ̀rọ̀ yẹn fún wa ń jò ní wípé mega rally kan tó lágbára o, ẹ ló máa wáyé nílẹ̀ Yorùbá yẹn, pé kò dẹ̀ sí nǹkan tó máa yẹ. Ibo ló dé dúró sà?
Ẹ ṣe gan-an lótú. World Mega Rally tó ń bọ̀, tó máa ṣẹlẹ̀ ní World Mega Rally tó máa ṣẹlẹ̀ ní ilẹ̀ káàrọ̀ òjìrè, ó máa wáyé o. Kò sí òye kan tó lè yẹ. No going back. Ẹni tó bá fẹ́ kú, òun ló máa kú. Ẹni tó bá máa kú, òun ló máa kú. Mi ò lè kú kan kò lè joyè ní bàbá ẹ̀. World Mega Rally ó máa wáyé tí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣà tó máa lead. Ah, ó máa ní agbára. Kí ara ilé kó gbọ́, kó sọ fún ara oko, kí ara oko kó gbọ́, kó rọ̀ ṣe kíni, kó rọ̀ fún ara ọ̀nà. World Mega Rally ó máa wáyé very soon, but the time, the date has not been announced yet. Bàbá wa máa announce very soon. World Mega Rally, ah, kì í ṣe àjànàkú ní kọjá mo ní kò ṣe fèrè bàbá rẹ̀ kájà rí erin ó kọjá. Mo fi mo dákú ṣeré, ẹnìkan fi mo dákú ṣeré ní Ìlọrin bẹ́ẹ̀ tó ó bọ̀ nílẹ̀ Yorùbá láìpẹ́ láì jìnnà ló dé máa wáyé, and that will be the end of Nigeria.
Ok, ẹ ló ẹ kalẹ́ o.
Like it or not, that will be the end of Nigeria.
Ẹ ṣe sà, ṣókí.
Yes, sir.
Ní ṣókí.
Ẹ kú ètò sà.
Ẹ̀sìn ní ṣókí pápápá sà.
Ẹ pápápá náà ni. Ṣe é rí anybody tó bá tún kégbe wọ́n Nàìjíríà, wọ́n ti fi poverty tọ́ọ̀nù orí ẹ̀ dá ni. Ṣe é rí, then gbogbo àwọn tó ti ń ṣèjọba bọ̀ láti 2014 yẹn, ó yẹ kán round gbogbo wọn up ni, kán dẹ̀ charge wọn sí kóòtù, torí wọ́n ti mú Nàìjíríà ti wọ fún one chance ní Nàìjíríà. Láti 2014 ní Nàìjíríà ti expire.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ sà?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ẹ ṣe.
Ẹ ṣe gan ni.
Olótú.
Yes sir.
Lórí ohun tí wọ́n sọ yẹn, amalgamation ti expire láti 2014. Ẹnikẹ́ni bàbá wa rí sìn tó bá ń jáde tó pariwo wọ́n Nàìjíríà, ó yẹ kó bọ́ọ̀bù orí ẹ̀ dànù ni. They have no common sense. Ṣe rí, ẹ jẹ́ sọ kí ni kan fún yín sà. Ṣe rí gbogbo kan tá à ń sọ yìí, orò máa sọ̀kò, orò máa sọ̀kò, onírè tó lè mú dání kọ́ báwo, ibo ni kò wá sọ sí, ibo ni kò jù sí, ibo ni kò fi sílẹ̀ sí. Eléta gbé dání àti gbé dání, a lè drop ẹ̀. We can't drop it anymore. Ẹ máa rí mi tán ní United Nations the next week. Hey! Ẹ máa gbà gbogbo ẹ̀yin wọ́n Nàìjíríà tẹ́ bá wá bẹ̀ yẹn, ẹ máa rí Prophet Ológunlolúwa. Mark my face very. This is my real face o. This is my real face. Yes, mark me very well. Ẹ máa meet wà bẹ́ẹ̀. Ṣe rí gbogbo àwọn tó sọ wọ́n Nàìjíríà, bàbá, ẹ jẹ́ sọ kíní kan fún yín sà, Hamzat.
Yes sir.
Ẹ jẹ́ sọ tọrọ fún yín. Ṣe rí àwa adúró tán ni, agara tán ni, a bẹ̀rù anybody. We fear nobody, be you anybody. A ò bẹ̀rù babaláku babalá wọn. Ṣé rí gbogbo àwọn tó wà Nàìjíríà, Àánú wọn ló ṣe wá. A lè fi kóòtù yẹn, a lè fi sílẹ̀ fún wọn.
Yes sir, ẹ hold on, ẹ hold on díẹ̀ sir.
Ẹ wá pa ẹ tó bá kú bí àkú.
Yes sir, ẹ ra bá mi hold on díẹ̀ sir. Mo ń gbọ́ yín, prophet.
Amẹ́ríkà, ṣé èmi tí wà ní Amẹ́ríkà ni bandit fẹ́ wá pa? Ṣé èmi tí wà ní Amẹ́ríkà ní Boko Haram fẹ́ wá kidnap? Mo lè rìn ní àkókò tó wù mí ní Amẹ́ríkà, mo lè gbé Mo lè ṣe ohun tó wù mí ní orílẹ̀-èdè Amẹ́ríkà.
Máa gbé wọlé sí.
The only thing ni pé kí n má ṣẹ̀ sí òfin, that is all. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè yẹn, gbogbo tá à ń jà fún àwọn táwa ní diaspora, à ń ná owó wa, à ń ná àkókò wa, à ń ná ara, à ń ná everything just to save our people on that land, not because of ourselves, because of our people in that land. Wọ́n náà ta ṣe yìí. Ṣùgbọ́n tó wá wà bẹ́ẹ̀, tó wá ní ohun tá à ń ṣe kókò wọ̀ wọ́n létí, wọn ò ní làákàyè, wọn ò mọ tá à ń ṣe. It's not for them. Tí gbogbo ẹ̀ bá dà tán lẹ́nìí, okùn tó máa sá lọ, kò sí tó máa lọ. Ṣùgbọ́n we love them, we love our people, we love our land. Ilé ní àbọ̀ ìsinmi oko.
Ẹ kalẹ́.
Wọ́n ní àjò lè dùn kó dé má lè Ilé làbọ̀.
Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́.
Ní ṣókí.
Mo ń pè láti New York.
Láti New York City.
Láti New York mo ti ń pè.
Yes sir.
Láti New York.
Ní ṣókí, Prophet Ológunlolúwa, àwọn ni ẹ wà ní orí ìlà pẹ̀lú wa.
Lánàá, tẹ́ mọ̀ pé Buhari wà New York. Buhari ó fẹ́ wá sí New York, ó fẹ́ wá fún United Nations. So mo dẹ̀ ní family friend tó jẹ́ pé àwọn ni wọ́n ń sọ Buhari. Ẹ Haúsá ni wọ́n bá mo tán mọ́ wọn ni, mo tán mọ́ wọn ni, family friend mi ni, Haúsá ni wọ́n láti Kánò. So ọ wà nù àwọn secret tó ń sọ Buhari. So ọ̀rọ̀ tó ń bá mi sọ lálẹ́ àná ni pé tí Tinubu bá lè win election, Tinubu fẹ́ wá sink, yóò sink Nàìjíríà pátápátá. Ní tó sọ fún mi nù. Òun Àtìkù ní pífẹ́ pé tátìkù bá wọlé, yóò tún ṣe díẹ̀, yóò ṣe díẹ̀. So ẹ̀yin Yorùbá tẹ̀ ń gbẹ́kẹ̀lé pé Tinubu, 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 ó dàbí àti ẹ̀ mọ́ tó ń lọ. Tí ebi bá tún tí ebi yìí tó bá tún kọjá ẹdẹlẹ yìí kàkà kọ́ má di pé ẹ máa jẹran ara yín gan, ojú títì gan lẹ́tì máa jẹran ara yín, torí pé Nàìjíríà ní ìsìn tán bá sọ pé capital poverty, Nàìjíríà ni wọ́n rate ní number one ní ìsìn. Nàìjíríà ní number one capital poverty ní gbogbo àgbáyé pátápátá. Àwọn India gan tí wọ́n jẹ́ billion, tí wọ́n kọjá 1 billion and over, wọn ò rate wọn ní capital poverty mọ́. Èyí tó yẹ pé 200 million, 200 million àbí 200 something million ní òun wọ́n rate ní capital poverty. So bẹ́ẹ̀ bá fìlàkà sí kẹ́ gbogbo yín kẹ́ jáde sójú títì, kẹ́ ní Yorùbá Nation lẹ́ ń fẹ́, kẹ́ pa tí gbogbo yín bá jáde sójú títì pé tẹ́ ní Yorùbá Nation lẹ́ ń fẹ́, ìjọba Nàìjíríà ò lè máa yìnbọn sí yín, wọn ò lè yìnbọn sí yín. Wọ́n á bá yín gbà, wọ́n á bá yín gbà síbẹ̀. Ẹ̀yin graduate torí yín ò pé tẹ́ ní ẹ̀ ń bá Tinubu ṣe kí ló kọ rẹ̀, 1,000, 1 million, 1 million rally tẹ́ ń bá a ṣe kínní, orí yín ò pé, ẹ wà ní poverty, ìyà ń jẹ yín. Ẹlòmíì gan òru ń jẹ ẹ̀mẹ́ta ojúmọ́ jẹ, ó pa yunifásitì, kò rẹ́ oúnjẹ ẹ̀mẹ́ta ojúmọ́ jẹ. Ọ wá tó wà ń tẹ̀lé Tinubu wá Nàìjíríà, ọ̀kadà lẹ́nu bí gbogbo lẹ́yìn gùn. So Ọlọ́run jẹ́ òye gbogbo àwọn tí ò yé, Ọlọ́run jẹ́ òye wọn pátápátá.
Ẹ ṣeun gan ni sir.
So ọ̀dàbọ̀, ọ̀dàbọ̀ sà.
Ẹ ṣeun, adúgbò lọ́wọ́ yín.
Ìyáwó yáwó kàṣà ìyáwó yáwó ìyáwó yáwó kàṣà ìyáwó yáwó ìyáwó yáwó kàṣà ìyáwó.
Prophet Ológunlolúwa.
Yes sir.
Pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn ti ń sọ látàárọ̀ yìí, kí ni nǹkan tẹ́ ẹ ní sọ sí o? Because ó dàbí pé gbogbo àwọn èèyàn, mo rí pé the same thing náà ni wọ́n ń sọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ náà ni àwọn náà sọ̀rọ̀ lé lórí.
Àwọn ìwà tó wà ní Nàìjíríà, tí wọ́n bá dìbò, tó máa ní wọ́n fẹ́ dìbò fún wọn Nàìjíríà, pẹ̀lú bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, gbogbo àwọn tó wà ní diaspora, kò sẹ́nìbọ̀ tó máa dá sí wọn mọ́. Ah! Wọ́n á rí ọmọ wọn, ẹlòmíì ó máa pa ọmọ ẹ̀ báyìí tó máa fi ṣe àsun fúnra ẹ̀ ní nǹkan tó ń bọ̀ ní Nàìjíríà yẹn. Àwa ti rí nǹkan tó máa ṣẹlẹ̀, a ti rí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yẹn, a ti mọ̀ wípé àwọn orílẹ̀-èdè yìí, these so-called leaders, they are not our leaders, they are our rulers.
They are just a rulers, they are not a leader. Ṣe rí gbogbo àwọn tó ń support wọn Nàìjíríà, ah, ìyà ń jẹ bàtàbàtà sí wọn lára. Gbogbo àwọn tó wà ní Nàìjíríà lẹ́nìí tí à ń pè pé ẹ jẹ́ ká ṣe kinní kan, ẹ ká ṣe wọ́n Nàìjíríà, àmì Yorùbá Nation, ẹ ká jáde fún Yorùbá Nation, ẹ ká ṣe báyìí, tí gbogbo wọn go against wa, ẹ wo bàbá, wọn á jẹ paracha ìyà. Gbogbo àtàwà ní diaspora, à á ṣe meeting papọ̀. Kò sí anybody tá a máa send owó sí ní Nàìjíríà. Kò sí any, even bí bàbá mi tó bí mi lọ́mọ tó bá dìbò fún wọn Nàìjíríà wà lẹ́tàlá súnmọ́ bí láì, mo fi àlùjọ náà mo fi ṣẹlẹ́rìí, mo fi ọlọ́tọ́ ní ẹ̀mí mo fi ṣẹlẹ́rìí, kò ní rí ₦1 bí sójú, ₦1 bí sójú kò ní tẹ̀ lọ́wọ́. Tó bá pè mí pé ó wà ní condition kan, ó serious ni, ó ṣe kí màá ní kó tó bá dọ̀rọ̀ adọ̀rọ̀ láyọ̀ ni, tó bá débẹ̀ òun ló mọ̀. That's it. Ẹnikẹ́ni tó bá dìbò fún wọn Nàìjíríà, ẹ wo bàbá, ọ̀run yábọ̀ ní kìí ṣọ̀rọ̀ ẹnìkan. Àfa tó ní kí yàn mú nílùú ọmọ tí ò ní jẹ síra. Ṣé ní àwọn táwa ní diaspora, gbogbo nǹkan tá à ń ṣe, à ń ṣe torí àwọn èèyàn tó wà nílé ni, à ń ṣe torí ìfẹ́ ta ní sí àwọn ilé ni, torí pé àwa ti jáde, a ti tọ́ wò, a ti rí pé rere ní Olúwa, a ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní òkè òkun, a ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn advanced country. That is more reason why we want our own nation, kí àwọn èèyàn wa, kí ìgbádùn ìgbà ìgbógbòrò kó lè wà fún àwọn èèyàn wa, kí àwọn èèyàn kó lè jẹ, kó lè enjoy ohun tó pè ní democracy, káwọn èèyàn kó lè mọ̀ wípé ní òtítọ́ òdodo, ìjọba àwa ara wa òun ni the best country, the best government and the best nation in the world. Ṣùgbọ́n tó bá wá ní election náà fẹ́ lọ ṣe, wọ́n fẹ́ lọ dìbò, wọ́n fẹ́ gbé Tinubu wọlé, wọ́n fẹ́ gbé kinní kan wọlé, wọ́n fẹ́ gbé àwo kan wọlé, ẹ wo, immediately tó bá ti ṣe gbogbo wọn yẹn, we will withdraw from every one of them. A máa freeze communication wa pẹ̀lú everybody, pẹ̀lú every one of them in that country. Ẹ yẹ ká fọwọ́ sílẹ̀ fún 6 months. Tí ìyà bá jẹ wọ́n dáadáa, they will know what we are talking about. Ẹ wo, ní Amẹ́ríkà lẹ́nìí, ilé ara mi ni mò ń gbé, mi ò rent ilé. Yes, ilé ara mi ni mò ń gbé. Oúnjẹ tó bá wù mí ni mò ń jẹ, aṣọ tó bá wù mí ni mò ń wọ̀, ọkọ̀ tó bá wù mí ni mò ń gùn. Mi ò ní ìṣòro kankan, mi ò ní problem kankan. I don't have any issue. Ṣùgbọ́n àwọn èèyàn tó wà ní ńkọ́? These are the people we are crying because of them. These are the people we are doing all this thing because of them, torí pé a fẹ́ àlàáfíà fún wọn, a fẹ́ ìtura fún wọn, a fẹ́ òmìnira fún wọn, a fẹ́ ìgbé ayé ìrọ̀rùn fún wọn. Ṣẹ́rí ní àárọ̀ làṣọ báyìí, tábà tí bòdù wà nígbà míì ní àárọ̀, ẹ bá ránṣẹ́ sí message: "Please sir, I need your help. Please sir, I need your assistance. Please sir, I need this, I need that," on top of voting, torí pé ìnira bá wọn ní orílẹ̀-èdè wọn. Ee, Yorùbá, Yorùbá, ìran adúláwọ̀, ìran tí wọ́n fi ṣe àdúrà fún ìran tó kù. Bàbá, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan-an, olóòtú.
Tó Kó tó nípa máa kú lórí ètò, kí ni kó jẹ́ àfọkànsí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé lórí ọ̀rọ̀ ó ṣe Yorùbá Nation, ó ṣe Yorùbá Nation? Kí lẹ fẹ́ kó kálukú fọkàn sí ká tó kú lórí ètò lálẹ́ yìí?
Ohun tí mo máa sọ fún gbogbo àwọn ènìyàn lórí Yorùbá Nation ni wípé Yorùbá Nation is no going back, no matter how it may be. Ẹ jẹ́ kí àwọn èèyàn kó fọkàn sí wípé a máa gbọ́ orílẹ̀-èdè títí wa, a máa gbọ́ orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè òmìnira, orílẹ̀-èdè tí gbogbo ọmọ ṣe àjáyọ̀ ẹ̀ ní àìpẹ́ ní àìjìnà yìí. A máa gbà láìpẹ́ láìjìnà. It's not going back. It's not negotiable.
Ẹ ṣeun. Ẹ jẹ́ adágbére fún àwọn èèyàn wa ń gbà yẹn, a jẹ́ pé a tún máa pàdé lórí ètò ńgbà míì nìyẹn. Ǹjẹ́ Ọlọ́run tẹ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn kó tó di pé ayọ̀ǹda yín?
Kí a tó máa lọ, olótùú, a fi àkókò yìí sọ fún gbogbo àwọn ènìyàn wa tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà wípé the rally is going on. A ti bẹ̀ láti Tuesday, ó dẹ̀ tún da next, ó tún ra upper Tuesday lọ́n kó tó parí, from 13 to 27. A fẹ́ kí gbogbo àwọn èèyàn wa kó jáde, kó túyà kó túyà jáde.
Ó máa parí. Ṣé Tuesday tó ń bọ̀ yìí ló máa parí àbẹ́lẹ̀ tó wà lókè lọ́hùn?
Eré tó.
ń bọ̀ lọ́hùn, the upper Tuesday, that is on the 27th of September. Ó máa parí by next week Tuesday. Joe Biden, that is the president of the United States of America, Brazilian president, China president, UK president and the France president, wọ́n máa sọ̀rọ̀ ní ọjọ́ Tuesday tó ń bọ̀. A fẹ́ kí gbogbo àwọn èèyàn kó wà ní United Nations láti jẹ́ kiri, láti jáde ní wọ̀tìwọ̀tì, láti sọ fún gbogbo àgbáláyé wípé this is Yorùbá nation, we need recognition. And ọjọ́ Wednesday, bàbá wọn tí wọ́n pè ní Buhari ní orílẹ̀-èdè location 419, ó máa sọ̀rọ̀ ní Wednesday, which is on 21st of September. A fẹ́ wà ní United Nations fún wọn, ká jẹ́ kí gbogbo United Nations kó mọ̀ wípé this man is not representing us. He is not here for us. He is here for himself and his family and that bullshit country called Nigeria. That is on 21st. So à ń pè gbogbo àwọn ènìyàn láti túyẹ́, láti túyẹ̀yà káàkiri àgbáláyé láti jáde ní 20, 21st and 22nd and 23rd of September of this month ní orílẹ̀-èdè America, United States of America, in United Nations, láti jáde wá láti yẹ ká sọ fún gbogbo àgbáláyé wípé enough is enough. We are not surrender to Nigerian government. Nigerian government is expired, is expired country, is expired nation, and we don't want to have anything to do with them. We want to stand on Yoruba nation, and Yoruba nation is not going back. No retreat, no surrender. No matter whom you are, no matter what you bring, no matter what you bring, what you talking about, we don't want to know. What we stand on is Yoruba nation, and we no going back. Mo fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ yín, Quadri Hamzat.
Ẹ ṣe sà.
Iléeṣẹ́ yóò ní jóná.
Àmín, àmín.
Iléeṣẹ́ yóò máa ro òkè.
Àmín.
Gbogbo tẹ bá dáwọ́ ní a máa yọrí sí rere.
Àmín o.
Ohun tẹ bá lù a máa dún.
Àmín.
Ohun tẹ bá sì tẹ̀ á sì máa dún.
Àmín o.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín.
Ẹnì kanjú kú o.
Àmín.
Ẹnì yára kú ní kankan. Ayé ọmọ aráyọ̀ ní fẹ́ gbà fún yín lóúnjẹ.
Àmín.
Ẹ̀mí kíkọ́ tẹ̀lé àti ọ̀rọ̀ ayọ̀ dà fún yín. Iléeṣẹ́ á sì gbòòrò.
Àmín o.
Adìńlá adìńlá káàkiri àgbàláyé.
Àmín o.
Mo tún fi àkókò dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo adarí wa nílẹ̀ káàrọ̀ òjíire nínú Yorùbá nation. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa àtàwọn màmá wa àti gbogbo àwọn ènìyàn pápátá. Lákòótán, mo tún fi àkókò dúpẹ́ lọ́wọ́ CSI Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dami, ẹkùn ọkọ̀ Fúlàní ẹ́ẹ̀ bàbá fúnra ẹ̀, Ìgbòho Òòṣà, respect bàbá, mo kíra fún yín. Yes, bàbá fún àwọn bàbá, bàbá ńlá, bàbá kú, bàbá ńlá, bàbá gbogbo wọn, mo tún respect ẹ lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gan lólótù, mo dúpẹ́ o. Ọlọ́run á sì dẹnu wá sí.
Àmín.
Yorùbá nation, no going back.
Ẹ ṣé gan ni sà.
Ẹ jẹ́ ká jáde fún rally o. Rally in United States of America, in United Nations, from 13 to 27, and the 3 days we dedicated is on the 20, 20th, 22nd, I mean 21st, 22nd and 23rd in United States of America.
Ẹ ṣeun.
We are there and we ready to stand for no retreat and for no surrender.
Ẹ ṣeun.
Thank you so much, sir.
Ẹ ṣé gan ni sà, Prophet Ológunlolúwa, àwọn láti gbà lálejò. Lágbára Ọlọ́run, mo rí i pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ẹ̀yin èèyàn gbádùn ẹ̀ gan. Gbogbo ẹ̀yin tẹ̀lé tí bá wa dá sí náà, ṣé rí kinní kan tó múnú mi dùn lórí ètò lálẹ́ yìí? Òun ni pé mo rí i pé ṣé rí tá a bá ń wo bọ́ọ̀lù, tó bá yẹ pé team kan ló kàn win, tó kàn win, ẹ mọ̀ pé bọ́ọ̀lù yẹn ò kì í dùn dáadáa. Ṣùgbọ́n nígbà tá a rí tán kan náà tiẹ̀ pé tán náà tún ní contrary opinion, bó tiẹ̀ jẹ́ pé ẹnìkan kò búra wọn lórí ètò lálẹ́ yìí, àlàyé lásán òun la kàn ṣe fúnra wa. Tó a jẹ́ pé ẹja máa gbàbẹ̀ ká máa lọ́lé. Orúkọ tèmi ni Quadri Hamzat láti kàn ní QH Radio eléyìí tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ ṣé o. Mo lẹ́ẹ̀kan sí, mo dẹ̀ kí Prophet Ológunlolúwa gẹ́gẹ́ bí orúkọ wọn náà, àtọ̀rọ̀ wọn àti ṣe sí wọn togun-togun ní. Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ ká rí yín pẹ́. Tó ẹ ṣé gan ni. Ìyókù ó tó di lọ́la nígbà tá a tún máa pàdé lórí ìkànnì QH Radio. Ẹ ṣé o, ó dàárọ̀.
Àwọn ọmọdé ń gbọ́, àgbà ń gbádùn ẹ̀sìn.
Ó ti ṣẹlẹ̀ pẹ̀lú fífa nìyẹn. Yes sir. Lálélélélé. Let's go. Let's go.
Gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní. Yeah. Túndé dá ìró ló gbé mi wá, ọkọ̀ tí ìbí Yẹmí, ó ṣe mo dúpẹ́. Túndé dá ìró ṣá ló ní tèmi pẹ̀lẹ́. Ìbáriwo ìbí Yẹmí bẹ́ẹ̀ bí ṣá mo bá ròde jọ. Ó ṣe ọmọ nílùú yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wá, ẹ ṣé àdúpẹ́ òòjọ́. Abíọ́lá Fújì méjọ rè o bífẹ́ fírí. Láì ló forin sí mi lẹ́nu, ó ní kí n ṣáà máa kọrin lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá pátá, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé gan ni o. Ìmọ́lẹ̀ ò ṣe mo dúpẹ́ náà. Ah, ọmọ olùṣọ́ ọkọ̀tọ́lá bèbí mi, owó bàbá ti ṣe mí lóore. Ohun wọn pátápátá náà sanwó mi. Abíọ́lá mi Fújì méjọ, ẹ ṣé mo mà dúpẹ́ o, ẹ ṣé mo mà dúpẹ́. Yọkùn ọlá Paul, ó ṣé o, àtẹnudù mi, ó ṣé mo dúpẹ́. Bámi tọ́jú Paul Òjó Adé mi tí Yẹmí aláṣẹ ìtìtì. Gbogbo wọn pátápátá pátá náà pọ́n mi lé. Àyànṣẹ́gun, kò ṣe mo dúpẹ́ tèmi gan ni. Yeah. Ṣẹ́gun ló forin sí mi lẹ́nu. Ẹ̀gbọ́n kí ló sọ pé kí n sọ náà? Ó ní pé ó ní náà Fàṣájì fàṣájì gíní rẹ̀ inú àdìdì ló fi yá ìfúnná yẹ kí yan yá ṣì. Ìwé wálé náà.